O.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Bí n bá tiẹ̀ sọ pé kẹfọ́n bí egungun, DJ Babjé.
Bàbá.
Ìgbà tá a wọlé sábàlá kejì lórí ètò,
Bẹ́ẹ̀ ni.
voice yín ọjọ́ voice àwọn eléegun.
Àà, lọ́nà wo?
Máa fẹ́ ní tẹ́ẹ̀bà kí àwọn èèyàn, kẹ́ ẹ fọ̀n bí egungun, kẹ́ ẹ ké bí orò láti kí àwọn aráalé. Ó dàbí ọjọ́ kan tí mo ní ẹnìkan wò mí sùsùn, ó ní mo jọ àrà kan gúdù. Mo ní àrà kan gúdù kọ, Ṣàngó kan gúdù ni. Orí tíyín mo tí a wá mọ bọ́rọ̀ yẹn ṣe ń jọ.
Ah, lọ́nà wo?
Ohun yín jọ ohun egungun.
Báwo lóhun mi ṣe jọ ohun egungun?
Máa fẹ́ ní kẹ́ ẹ kí àwọn aráalé, kẹ́ ẹ ké bí orò, kẹ́ ẹ ké bí egungun láti kí àwọn aráalé.
Ẹ orò yẹn, mi ò wá láti ìdílé olóró, mi ò dẹ̀ wá láti ìdílé elégungun, mi wá mọ bí wọ́n ṣe ń ké. Mi ó wù mí kí n ké, àmọ́ mi ò mọ, mi ò wá láti ìdílé wọn.
Inú mi ò bá sì dùn tẹ́ ẹ bá lè ké bẹ́ẹ̀.
Aláàjì, ó wù mí.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, A ó san yín lẹ́san ìpadà.
Bẹ́ẹ̀ ni, ó yé mi. Ẹ á sọ mí lẹ́san.
Tẹ́ ẹ bá lè ké bí egungun, tẹ́ ẹ fọ̀hún bí òrò.
Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run ò wá fi ohun yẹn sí mi ní ẹnu o.
A dúpẹ́ pé lẹ́ẹ̀kan a sọ fáwọn aráalé pé à ń lọ.
A dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lílọ tá à ń lọ yẹn, a jẹ́ kán mọ̀ pé a máa padà wá. Bó tiẹ̀ jẹ́ pé abala kejì yìí ó lè mọ́ gùn bí abala àkọ́kọ́, ṣùgbọ́n a sọ fún wọn pé à ń padà bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin aráalé, ẹ kú léwu, ẹ sì kú àmójúbà wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti dúró, tẹ́ ti ń rò pé ní abala ẹlẹ́ẹ̀kejì kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wà nítòsí, tó jẹ́ pé bá a ṣe dé ẹ̀yin náà ti wọlé, ẹ súnmọ́ tòsí kí ẹ jẹ́ ká jọ sọ. Kó tó di pé DJ Babjé tiẹ̀ máa kí yín, mo fẹ́ ká kọ́kọ́ dé ọ̀dọ̀ bàbá Àkọ́yà.
Ẹ jáde bẹ́ẹ̀.
Bàbá Àkọ́yà ní bàbá tó jẹ́ pé wọ́n mọ̀ nípa tewétegbò tí a fi túni sílẹ̀, pàápàá jùlọ tá a bá wà nínú ìṣòro. Bàbá ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo fẹ́ kán tó bá wa sọ̀rọ̀ kẹ́ ẹ tó gbọ́ nǹkan tí wọ́n ní, especially gbogbo ẹni tó bá jẹ́ pé ó ní ìṣòro kan tàbí omi. Ẹja gbọ́n tán ní fún wa, ẹ kú kalẹ̀.
Mo kí yín káàárọ̀ níbi tí ẹ ti ń wò mí káàkiri gbogbo àgbáyé ayé. Ẹ̀yin tó bá jẹ́ ọ̀sán lẹ́wà, mo kí yín káàsán. Ẹ̀yin tó bá jẹ́ alẹ́ lẹ́wà, mo kí yín káalẹ́. Ẹ̀yin tẹ́ ti wà lóru tẹ́ sùn lọ́wọ́, ẹ kú oorun o. Àsùnjí o. Orúkọ mi ò yí padà. Èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà, tí mò ń kọ̀yà fún àwọn tó bá lùgbàdì ayé, àwọn táwọn àjàmí ẹlẹ́yẹ ń bá fà, àwọn àgbàlagbà wọ́n ń bá fa wàhálà, èmi ni máa ń gbà wọ́n lẹ̀. Gbogbo àwọn tó sì ti nígbàgbọ́ nínú wa tí a ti bá ṣe ìkan lọ́jọ́ òjọ̀kan, gbogbo òṣòro yín tó ti tẹ̀ tẹ́lẹ̀ tó gbérí mọ́ o. Ẹ̀yin tó wá kù tẹ́ ń wò mí, ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní dí o. Ìwọ tó bá jẹ́ pé àkọ́kọ́ rèé tó bá mi pàdé, má fi ọwọ́ tó bá ń dùn, má fi sí abẹ́ aṣọ.
Bòmí láṣìírí kí n pa lórúkọ àìsàn o. Tú mi láṣìírí kí n fi ọ́ sílẹ̀. Ìwọ tó tijú tó ń bo àwọn nǹkan tó yẹ kó bò mọ́ra, pè mí. Ọlọ́run lè lò mí fún ọ. Ọlọ́run ti lò mí fáwọn kan. Àwọn tó nígbàgbọ́ nínú wa tọ́lọ́run ti lò mí fún. Wọ́n ń gbọ́ mo ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ gbọ́ mi tẹ́lẹ̀ náà, tẹ́ sì ń wò pé àbí bákan bákan bákan. Ẹ má fi ibi tó ń dùn, ẹ má fi pamọ́. Orúkọ mi ò yí padà bí mo sọ lẹ́ẹ̀kan, èmi ni Bàbá Àkọ̀yà. Tẹ́ lè pè mí sórí aago +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 984. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn, Bàbá Àkọ̀yà ti bá wa sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, nọ́mbà àwọn náà ti pè yẹn, kẹ́ ẹ pè wọ́n. Tó DJ Babji.
Bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Lẹ́ẹ̀kan sí ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn.
Mo ti wá kí káàbọ̀ sórí ètò. Ẹ̀yin náà kí àwọn ará lé.
Ó dà. Tẹ́ bá ní kí n kí àwọn ará ilé, máa kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣó dẹ̀ wà látọkàn yín pé kí n kí àwọn ará ilé? Aláàjì, ṣó wà látọkàn yín?
Èyí tèmi kí yín ni ò wá látọ̀ èyí tí mo kí ẹ̀yin nìkan ni ò wá látọkàn mi.
Torí gbà tí bá bẹ̀rẹ̀ sí ní Ṣe ń gbọ́.
Táwọn ará lé.
Ẹ wá fẹ́ kí tàwọn ará ilé kó dẹ̀ wà látọkàn tèmi náà báyìí.
Ṣé ń bára lé jà ni? Ṣé ẹ̀yin ń bára lé jà ni?
Mi ò bá àwọn ará ilé jà o. Mi ò bá àwọn ará ilé jà.
Ọ gbọ́dọ̀ wà látọkàn yín.
Ó wá látọkàn tèmi, tí ó bá wá látọkàn yín. A kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn dáadáa, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin bàbá bàbá, níbikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Tẹ́ láǹfààní àti máa gbọ́ wa, tẹ́ láǹfààní àti máa wò wá lórí QH Radio, lórí QH Radio TV ní orí YouTube. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan o. Ẹ ìdùnnú yín ní ìwúrí tiwa, ìfọkànbalẹ̀ ti yín òun ni ìfọkànbalẹ̀ tiwa náà.
Bẹ́ẹ̀ni. Kínú yín máa dùn.
Kínú yín máa dùn.
Ó ṣe kókó sí wa.
Ó ṣe kókó sí wa. Ṣẹ́rí gbogbo ń tà ń gbé yẹ̀wò gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ nínú kulu wa ní QH Radio ń bí. A máa ń sọ yí pé a kàn déédéé sọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ tá a bá sọ lábẹ́ bó ti lè wù kó rí, a máa rí ọgbọ́n kọ̀ọ̀kan tàbí méjì. Àwọn ọgbọ́n yìí tá a dẹ̀ ń rí kọ́ yìí náà, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. A gbàdúrà kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹni sí èèyàn kankan, àmọ́ ọgbọ́n la fi ń kọ́ra wa, nítorí ó lè ṣẹlẹ̀ sẹ́ni tó súnmọ́ ni, ó lè ṣẹlẹ̀ sí ni, kò sẹ́ni tó kọjá àdánwò.
Àbí àgbàdo àwọn dáadáa ni kò máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Àdántọ́ ni ká má rí.
Kọ́lọ̀ mọ́jì àárí.
Lágbára Elédùmarè, ẹ wọn ò ní fi ọ̀rọ̀ wa kọ́ ẹ̀kọ́ tí ò dáa. In tó dáa lọ́ máa fi kọ́ wọ́n dẹ̀ máa ti ara wa máa gbé Ọlọ́run ga náà ni.
Àmín.
Àmọ́ ẹni tó bá ti ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ ká wò ó, ká wò ó sùnsùn, ká kọ́ ẹ̀gbọ́n kan àbí méjì.
Ká kọ́ ẹ̀kọ́ ń bẹ́ẹ̀. Wọ́n ní àgbà tó jí sí kòtò òkò ara yòókù lọ́gbọ́n.
Òkàrà Bẹ́ẹ̀ ni. Balógun Abátidé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo kí gbogbo ẹ̀yin ìyá ìyá, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin ọ̀nkú, mo kí gbogbo ẹ̀yin àǹtí pátápátá o. Mo wá kí àwọn great grandma, gbogbo àwọn ìyá, àwọn abiyamọ.
Bọ̀jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀.
Ọjà gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ṣe rí ọjà tí wọ́n ń bí yìí, eléyìí kọjá 100 years, àmọ́ àwọn abiyamọ tó ń pọn ọmọ tí ò kí ń jẹ́ kí ẹsẹ̀ ọmọ wọ́lẹ̀ làwọn ìyá ta ní lórí ètò yìí.
Àwọn tó ń pọn ọmọ tọkàntọkàn.
Tọkàntọkàn, tó jẹ́ wípé Ọlọ́run ọba ló ń pọn ọmọ tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń pọn àwa tá a Wọ́n ń pọn ọmọ ọlọ́mọ, Ọlọ́run ọba dẹ̀ ń pọn ọmọ tiwọn.
Àwọn ń pọn ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń múnú àwa dùn, Ọlọ́run ọba dẹ̀ ń múnú àwọn náà dùn, ó múnú àwọn ọmọ tiwọn náà dùn. Ẹ má bínú ẹ̀ẹ̀kan, Àráyè gba ìpè yẹn bó ṣe tọ́ bó ṣe yẹ, àmọ́ àsìkò ni ò gbà wá láàyè.
Àmọ́ tá a kàn fi kún ni pé ẹ ń bá pè wọlé lábala kejì, wọ́n lè sọ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ lábala àkọ́kọ́ yẹn. Wọ́n lè sọ papọ̀. Wọ́n lè sọ papọ̀.
Bẹ́ẹ̀ ni, àǹfààní àwa ní Bẹ́ẹ̀ ni.
àtúwá ní pẹ́ tá a fi máa ṣí ojú òpó lẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè wọlé lẹ́ẹ̀kan, a máa tètè ṣí ojú òpó lẹ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì.
Ní tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé n tó dífá fún kinní kan ló dífá fún kinní kan. Tẹ́lẹ̀ bá mọ̀ gan, ìyá gan mọ́mì mi pè mí ò gbé kọ́.
Ah, lọ́lí bàbá pé yìí náà.
Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀ bá mọ̀ pé kì í ṣojú ìṣáájú.
Pé àsìkò tó ti pé.
Àsìkò tó ti pé ni. Torí aláàjì lè sọ pé mo ya ọmọ kọ́ mọ.
Ah, kì í ṣe pé ìyá náà.
Kì í ṣe pé mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé mo ṣe dáadáa bí mi ò ṣe dáadáa.
ẹ kàn ẹ̀ ń fà ìdí Ìyẹn nìkan lẹ ṣe dáa. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ní Ẹ máa gbọ́.
Mọ́mì mi pè mí ò gbé kọ́ wọn.
Tẹ́ ẹ bá ní àsìkò ti tó, ṣe é pé program yẹn 2 hours gẹ́gẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá wá lásìkò ti tó, ẹ gbé call mọ́, tí call mọ́mì yín wá wọlé, tẹ́ ẹ wá gbé, ó túmọ̀ sí pé iléeṣẹ́ ò ní òfin, ojú ìṣáájú lẹ̀ ń ṣe.
Àmọ́ ẹ má wàá gbàgbé pé
Àmọ́ tẹ́ ẹ fi gbé call mọ́mì yín.
Ẹ̀mí mú ẹni tí mo ti ìyá mi, ìyá ooo, ìyá mi, màmá kẹ́. Ẹ má bínú dábàá gbé call yín lẹ́ẹ̀kan, àsìkò ló tó.
Ẹ má gbàgbé pé ètò ẹ fẹ́ sọ lẹ́ẹ̀kan lẹ́yìn tẹ́ ẹ ráyè wọlé, ẹ lè sọ papọ̀ lábala kejì.
Bẹ́ẹ̀ ni. Sáàni kan pè mí, ò gbé call sáàni.
Ah, sáànù ọ.
Sáàni pè mí, ò gbé call sáàni, torí mi ò gbé call ìyá mi mọ́, àmọ́ àá gbé call sáà. Aláàjì, mi ò lè gbé call sáà.
Ètò sì mú yín tẹ́ ẹ fi gbé call sàn, tẹ́ ẹ gbé tìyá yín.
Ṣé mi gbé sí yẹn gbà?
Bọ́lá bá pè yín, ìrùkọ́ ẹni gbé call ọ̀nà. Ṣùgbọ́n a dúpẹ́ òfin tí ń jẹ́ pé èèyàn tẹ̀ lófin iléeṣẹ́ nìyẹn.
A dúpẹ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ kí àwọn èèyàn tán ká tó wá.
A kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ àwa ti dé báyìí torí pé ẹ ti mọ̀ pé táwa bá ti dé, àwo òde pé kólókó má roko, àní kólódò má rodò. Àmọ́ wọ́n ti ń bá wa change ẹ̀, wọ́n ní a kì í jẹ́ káwọn ṣe. Àmọ́ àwa dé láti mú iṣẹ́ yá ni. Ẹ wá gbọ́n tá a gbédè o, nítorí gbogbo wa la máa rí ọgbọ́n kan tàbí méjì la máa rí kọ́. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ẹ kú lé gbogbo ènìyàn.
Tó ẹ̀yin aráalé, bá a ṣe ń sọ, voice ẹyọ kan wà, DJ Babjé.
Bàbá.
Máa sáré play ká tó lọ kí àwọn aráalé. Ó sì nídìí tó fi rí bẹ́ẹ̀. Ó nídìí ìta máa dá sí inú voice yẹn, òun ló wà. Ó yẹ jágbọ́.
Kà lọ. The Lagos High Court ruled against us and we have since filed an appeal. Ṣé ń gbọ́? Appeal at the Court of Appeal against the verdict.
Ẹ máa yọ o. Biro.
Bẹ́ẹ̀ni.
We have just settled records of appeal and made payment for record of proceeding to be compiled by transfer. Ó ṣàṣẹ́ndì kínní ẹ̀ sí mi, ṣóyè yín. Bí ṣe ń ka kínní yìí ní call àwọn bàbá wọlé. Bàbá àti bọ̀dá Múyìwá. Ṣé ń gbọ́? Wọ́n bá láwọn ti ń pè mí, mo ṣáà ní kí ló ṣẹlẹ̀?
Ibi tá à ń lọ gan Ẹ máa rí láìpẹ́.
Ṣé ń gbọ́ mi? Bọ̀dá Múyìwá ní ṣé mo update fún Ṣítù? Mo ní yẹn, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní kí bàbá sọ̀rọ̀. Ẹ má gbọ́ o. Ṣítù ti kó bàbá Mohbad láyà jẹ o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ shock gbogbo yín sìn. Tí DNA To God be the glory.
Ẹ nóòtì.
Ṣùgbọ́n tí DNA yẹn bá, tí bàbá bá really fẹ́ jẹ́ kí DNA yẹn come out clean,
Ẹ máa gbọ́ o.
Baba should please collectively involve VDM. With VDM, tí ẹ ń gbọ́ mi, with VDM gan, DNA can be done in Nigeria. Ṣèbí Oríyọmí ṣe DNA Nigeria? Gbogbo wọn ṣe DNA with VDM. I need the camera lọ lóyìnbó kankan pàápàá. With VDM, the DNA will be done in Nigeria. Ẹ má gbàgbé pé VDM ló kọ́kọ́ sọ̀rọ̀ DNA. Why tí bàbá òṣèwà fẹ́ involve DNA, VDM? No, ẹ jẹ́ ká, let's be real now. VDM ló kọ́kọ́ sọ pé ẹ jẹ́ ká ṣe DNA.
Why tán ṣe wá ń yọ VDM? Tí VDM ò bá ti involve ní DNA, I will tell you authoritatively pé wọ́n máa padà wá sọ fún yín pé Mohbad ló lọ́mọ. Ẹ bá mi kọ́ sílé kẹsàn-án fún bàbá Mohbad lálẹ́ yìí. Tí bàbá Mohbad bá tó bá gbà kí Shitu manipulate anything, bó ṣe manipulate autopsy, ẹ jẹ́ sọ̀kan tó máa ṣẹlẹ̀ fún yín. Wọ́n á sọ fún bàbá Mohbad pé ẹnìkan kò gbọ́dọ̀ fọwọ́ kan royalty kankan until tí bàbá Lolo bá pé 21. Ẹ wá sọ fún mi bí bàbá Mohbad bá bó ṣe fẹ́ rówó gbà. Ọlọ́run má jẹ́ ká ṣàṣegbé.
DJ Babji.
Bàbá.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ wọlé, tẹ́ ń béèrè pé kí la fẹ́ dá sí, níta fẹ́ dá sí òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀ ń dè nínú analysis tí Bukky Jesse gbé jáde, wọ́n ní Wùmí àti bàbá tí wọ́n ti agree láti ṣe DNA, wọ́n láwọn méjèèjì, pàápàá jùlọ bàbá, wọ́n láfi kí bàbá ò jẹ́ kí VDM kó wà ń bẹ̀. Wọ́n ní tí VDM ò bá ti sí ń bẹ̀, wọ́n ló túmọ̀ sí pé positive ni DNA máa gbé jáde. Wọ́n ní tí DNA bá wá gbé positive jáde, kí bàbá ti mọ̀ pé wọn ò ní rí kọ́bọ̀ gbà. Wọ́n nítorí property yẹn, wọ́n máa sọ pé ìgbà tí ọmọ bá pé 21 ní kó tó fọwọ́ kan property. At 21 ọmọ yẹn, éèjì wo ni bàbá máa wà? DJ Babji.
Bàbá.
Ṣé ẹgbọ́rọ̀ DJ, ẹgbọ́rọ̀ Bukky Jesse?
Mo gbọ́.
Ẹ jẹ́ n tó sọ fáwọn tí ò bá yé. Bukky Jesse ní VDM ló kọ́kọ́ sọ̀rọ̀ DNA pé kan ṣe é. Ó wá ní tí bàbá bá fẹ́ ṣe DNA, àfi kán jẹ́ kí VDM wà ń bẹ̀. Wọ́n ní tí VDM ò bá ti sí ń bẹ̀, ó túmọ̀ sí wípé DNA result yẹn, wọ́n máa ní Mohbad ló lọ́mọ yẹn ni. Wọ́n ní tó bá ti wá ní Mohbad ló lọ́mọ yẹn, a jẹ́ wípé kò sáni àní wàhálà ti bàbá àti Wùmí, kẹ́nìkan kan mọ̀ fọkàn property tọmọ fi máa pé 21. At 21, éèjì wo ni bàbá máa wà ń gbà ẹ̀? Wọ́n wá ní ṣé bàbá máa rí kankan gbà nínú property? Mo gbọ́rọ̀ yẹn, ó shock mi. Kó tó di pé bóyá máa mọ̀rọ̀ yín, DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká kí àwọn ará lè.
Yes sir.
Tó ká tó kí ara lé.
Bàbá.
Ẹ jẹ́ ká délé iṣẹ́ event planning wa.
Bẹ́ẹ̀.
Disolag.
Ẹ jáde bẹ́ẹ̀.
Ẹ kú kalẹ̀.
And Rental Services, gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ bá ń wá gbọ̀ngàn ayẹyẹ tó dúró re, tó solid yàtọ̀, Desola 24/7 Event and Rental Services ní ẹ máa bọ̀. Gbọ̀ngàn ayẹyẹ tó gba ẹgbẹgbẹ̀rún èèyàn láìsí wọ́lùkọlù, bẹ́ẹ̀ láàyè gbọ́kọ̀sí lọ sún àlàlà pẹ̀lú maximum security. Bákan náà la tún ṣe rental services fún gbogbo ẹni tó fẹ́ rent àga, tábìlì, aṣọ decoration lóríṣiríṣi àtàwọn ohun amúgbọ̀ngàn ayẹyẹ rẹwà dùn wò. Desola 24/7 Event and Rental Services wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fún onírúurú
Ayẹyẹ tí wà ní number 1 Coca-Cola Road, off Unity Road, Ìlọrin, Kwara State. Ẹ lè kàn sí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ wa, Alhaja Sherifat, lórí 08146039697. Ẹ pè Mustapha sórí 08066499709 àti Yínká sórí 07066066770. Desola 24/7 Event and Rental Services.
Gbọ̀ngàn ńlá tó dùn wò fónírúurú ayẹyẹ, Ìlọrin la wà o.
Tó kákẹ́ àwọn aráalé, DJ Babji.
Bàbá.
Akísànù wa.
Akí màmá.
Mrs Abraham Ìlọ.
Bẹ́ẹ̀ ni o.
Mr Azeez Ọláwálé látẹ̀kọ́.
Látẹ̀kọ́, bàbá.
Ẹnjìníà Abdul látàbújá.
Akí wọn o.
Alhaji Adimasahun.
Akí yín.
Jagun látẹ̀kọ́.
Látẹ̀kọ́.
Mrs Alaka látẹ̀kọ́.
Akí wọn, akí màmá.
Mrs Susan láti California.
Bẹ́ẹ̀ ni o, akí wọn.
Ọmọ Jagun láti Libya.
Láti Libya.
Alhaji Tajudeen Adio láti America.
Láti Amẹ́ríkà, akí yín o.
Alhaji Tajudeen láti Verona ní Italy.
Láti Verona.
Senior Prophetess Mama J láti UK.
Akí yín o.
Alhaji Adaudu láti America.
Akí yín.
Mrs Ọmọwá láti UK.
Akí yín o.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Àtayéṣe of QH Radio.
Àtàyèṣe Bẹ́ẹ̀ ni o.
Akínpẹ̀yẹ, káàbọ̀ sórí ètò.
Mọ̀mọ́ nù.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú.
Bẹ́ẹ̀ ni.
Mrs Margaret Agboola, Mrs Aidinobu Yèyé Oge. Mr Moses D1 láti France.
D1 Láti France.
Mọ́rẹ̀mí Àjàsòrò, Mọ̀mí Èkìtì.
Mọ̀mọ́ nù.
Akínpẹ̀, káàbọ̀.
Ẹ káàbọ̀ o.
Bákan náà làwọn kí Lady Adéjọkẹ́ Gíwá David láti UK.
Bẹ́ẹ̀ ni. Akí wọn o.
Ṣé ẹni tá a mú wá òun láti play nínú voice Bukky Jesse yẹn, ṣùgbọ́n kó tó di pé máa lọ kí matron, ọ̀rọ̀ tí a sọ tá a ti ń sọ láti ẹjọ́ yìí, a ti sọ ní abala àkọ́kọ́ lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Mo tún máa sọ sìn kó tó di pé bóyá láti bí ọ̀la lọ, bóyá àfẹ̀mọ́ mẹ́nu kú mbẹ́ díẹ̀díẹ̀. Òun lọ̀rọ̀ ẹnjìníà wa kan tó jọmọ Ghana, tó jẹ́ pé ó ní àìsàn kan tó lágbára, ó dẹ̀ fẹ́ ṣe surgery.
Bẹ́ẹ̀ ni.
Àìsàn yìí lágbára débi pé tó bá kì báyìí, BP ẹ̀ máa rise over 200 ní. Oògùn tó ń sáré ń lò lọ́nà fi gbèrò, wọ́n ti wá ní kó wá ṣe surgery yẹn any moment from now. Àwa ń béèrè fún ìrànlọ́wọ́ fún ẹnikẹ́ni tí Ọlọ́run bá fún láti bá wa gba ẹ̀mí rẹ̀ là, kó má jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ la máa wá kéde lókàlùkù àwa ní ọ́ wọ́n dẹ̀ ti sọ ọ́. Ẹ jọ̀ọ́, ẹni tọ́lọ́run bá bùkún, kó jọ̀ọ́ kó bá wa ṣèrànlọ́wọ́ fún Vondi lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́ o.
Kó tó di pé a máa repeat tá a gbé wa tọ́rọ̀ kan ṣe join, ẹ já lọ kí matron wa.
Màmá.
Akí màmá ẹgbẹ́.
Akí wọn.
Akí ìyá ẹgbẹ́.
Akí wọn.
Akí lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni.
Akí pretty dynamic ìyá rere. Queen Ginger.
Ìyá rere. Jíjà.
Àti gbogbo oríṣiríṣi àwọn nǹkan míì tó jẹ́ pé ẹ lè fi kún orúkọ dáadáa tẹ́ fi ń pè lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Akí ìyá ẹgbẹ́ wa fún rédíò yìí wípé Ọlọ́run á jẹ́ ká rí wọn pé.
Akí wọn o. Akí wọn o. Àmín o.
Lọ́lí mama, ẹ káàbọ̀ sórí ètò.
Akí yín o.
Tó káwá kí girama fín wípé wọn káàbọ̀ sórí ètò.
Akí grandma fín. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tá a gbé wá, àwọn kan ò tí ì wọlé nígbà tá a play voice notes.
Bẹ́ẹ̀ ni.
Òun ni ọ̀rọ̀ tí Bukky Jesse sọ. Ó ní Very Dark Man lẹ́ni tó kọ́kọ́ pariwo pé ọmọ tán gbé dání yẹn, òun fura sí i, ìyẹn ọmọ tí Wùmí gbé dání, pé ẹ lọ́ọ́ ṣe DNA rẹ̀. Bukky Jesse wá ní ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí, Bukky Jesse ló ń fẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé tí bàbá Mohbad bá fẹ́ ṣe DNA pẹ̀lú Wùmí, àfi kán jẹ́ kí Very Dark Man wà ń bẹ̀. Kódà Bukky Jesse sọ débi pé tí Very Dark Man bá ti wà ń bẹ̀, kán má wulẹ̀ ṣe l'abroad, kán ṣe ní Nàìjíríà. Ó ní ṣùgbọ́n tí Very Dark Man ò bá ti sí ń bẹ̀, Bukky Jesse ní òun wà very sure pé result tán máa mú wá fún wa ni pé Mohbad ló lọ́mọ. Ó ní tá bá ti á ní Mohbad ló lọ́mọ, kí bàbá Mohbad ò mọ́ gbàgbé pé kán yà ṣe bye bye sí property Mohbad. Wọ́n nítorí àti Wùmí Àti bàbá, ìtàn máa sọ ni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ súnmọ́ property yẹn. Ìgbà tọ́mọ bá pé 21, kan hand over property fún. Tọ́mọ bá fi máa pé 21, age wo ni bàbá máa wà? Bàbá kan máa wo change díẹ̀ láti wọ bí láti wọ 80. Ó ní so bàbá ṣiṣẹ́ fún iṣẹ́ nìyẹn. Ojú wo lẹ fi rí o, gbogbo ẹ̀yin ara lé? Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣó lè rí bẹ́ẹ̀? DJ Babjé, ẹ jẹ́ á mú látọ̀dọ̀ yín, torí pé àwọn tó ń bẹ lórí ètò lábala àkọ́kọ́ yẹn, ọ̀rọ̀ tó fẹ́ sọ lábala àkọ́kọ́ tí wọ́n rí sọ, máa fẹ́ kẹ́ sọ papọ̀ lábala ìkejì tó ọ̀rọ̀ rẹ o.
Bàbá. Ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Máa mú ọ̀rọ̀ mi lóní ṣókíṣókí, mi ní jẹ́ kó gùn dùkú torí à ń láti ṣí ojú
ojú òpó lẹ̀.
Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tó le. Mo ti sọ nínú abala àkọ́kọ́, mo jẹ́ kẹ́ mọ̀ wípé DNA issue yìí, ó wà very important fún àwọn wo, fún bàbá àtàwọn family wọn ni. Kò wà, kò ní nǹkan kan tó ní í ṣe pẹ̀lú àwa, torí wípé a fẹ́ kí ìyà jẹ bàbá gbé. Àmọ́ game yìí, bàbá fẹ́ lé eku méjì. Ẹ Yorùbá dẹ̀ ní ẹni bá léku méjì lẹ́ẹ̀kan náà, kó má jẹ́ pé ó máa pòfo. Àmọ́ mi ń gbàdúrà pé bàbá ò ní pòfo. Bàbá nídìí sẹ́rí kínní yìí, bàbá nídìí láti fọwọ́ mú nǹkan mú nǹkan ẹ̀ fọwọ́ mú kan nínú nǹkan tó nǹkan méjì tó wà nílẹ̀ yìí. Ṣé justice fún Mohbad lẹ fẹ́ ni, abẹ́fẹ́ DNA lọ́wọ́ tó wà yìí báyìí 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 báyìí? The best thing ni wípé tó bá jẹ́ wípé wọ́n fẹ́ DNA, kí ló dé tẹ̀yẹ fẹ́ DNA property? Ẹ fẹ́ kí ó bọ́ sọ́wọ́ the wrong hand. Àmọ́ kò sẹ́ni tí yóò sọ pé bóyá kí ó bọ́ sí the wrong hand. Ọ̀rọ̀ tí Bukky Jesse sọ, ó ṣí wọn ní iyè ni o. Bọ̀ bàbá, ẹ má lọ fún fúlìn pé DNA kó disturb justice for Mohbad, which ó ti ń disturb ẹ̀ nísìn. Ọ̀rọ̀ DNA la gbé dání láti bí some few weeks nísìn. A lọ a mọ way forward ń pé ok, ikú tó pa ọmọ yìí òun dà. Wọ́n dẹ̀ ti ń bá yín gbá plan gan lẹ̀ already. Wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ wípé even nǹkan tí yóò bá gbára wọn, tó bá tí result bá jáde, wọ́n pààrọ̀ ọmọ mọ́ àwọn lọ́wọ́ ni. Wọ́n ti ń sọ létí yín díẹ̀díẹ̀, but ká sọ pé yẹn bóyá àwáwí àbí nǹkan kan ni. Lórí tèmi bàbá, tó bá jẹ́ wípé wọ́n lè ṣe DNA Nàìjíríà, DNA test wọ́n lè ṣe Nàìjíríà tó dẹ̀ máa rí confirmation and everything, but ẹ need láti ṣe káwọn èèyàn lè mọ̀ wípé you are not after just only the property. And ẹ jẹ́ káwọn tí wọ́n tó gbangba sùn lọ yẹ kó ṣe. Bàbá, you need to step aside from that side. Lóòótọ́, ọ̀rọ̀ tí Bukky Jesse sọ ni pé VDM ló bẹ̀rẹ̀ kínní. Ẹ wá bẹ́ẹ̀ máa pé VDM, because mo believe pé ó yẹ kí bàbá àwọn ọjà kan wà tí ò yẹ kó jẹ́ pé bàbá ló máa front ẹ̀ mọ́. Ṣe rí justice for Mohbad yìí, tí bàbá bá fẹ́ kó clean ni, bàbá kọ́ ló yẹ kó front àwọn so many things. Àti láwọn activists tó dìde tó fẹ́ fight fún in a rightful way, tí kì bá ń ṣe nǹkan tí à ń sọ, tó bá jẹ́ pé irọ́ èyí, pé bóyá irọ́ ni, tí ó bá kí ń ṣòótọ́, tí ó ṣe pé bóyá nǹkan tá à ń gbọ́ òótọ́ ni pé bàbá wà after owó tó wà ní ìcháàjì gbogbo kínní frame tó wà ń bẹ̀, tí bàbá sọ̀rọ̀ àwọn di celebrity lórí case ọmọ yìí. Tẹ bá mọ̀ wípé gbogbo nǹkan tó ń sọ yìí pé bóyá rọ́ ni, ẹ need láti àwọn tí wọ́n fẹ́ jà fún ọmọ yìí. Ok, nsìn ẹlẹ́lẹ̀ bá Yomi Fabiyi ṣe, fine, I understand. Ṣẹ́ẹ̀tù lè bá VDM náà ṣiṣẹ́ ni? Ṣe máa lè tún bá VDM náà ṣiṣẹ́? Ẹ gbé kínní VDM, Ọlọ́run ṣe ó kú ti interview yín, ẹ pé kẹ́ bá sọ̀rọ̀.
Jọ́ nítorí Ọlọ́run, mi ì fẹ́ kí kinní kó bọ́ sí the wrong hand, mi ì fẹ́ kó ṣe báyìí, mi ì fẹ́ kó ṣe báyìí, ṣó lè bá mi mójútó? Jọ́ nítorí tọ́lọ́run, ẹ̀yìn tí ẹ ò ní bàjẹ́. Òun náà dẹ̀ gbé, òun náà mọ̀ pé kinní, ok, Brekete, ok, àti mo ti accept pé mo wà wrong in the first place. Ṣé lè bá mi ṣe kinní nítorí mo fẹ́ kí kinní kó jáde, kó dẹ̀ sí kó lọ bó ṣe yẹ kó lọ. Mo fẹ́ kó lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ front kínní, káwọn èèyàn lè wà 100% sure pé okay, fine, but ẹ bá lẹ fẹ́ front ẹ̀, bàbá máa wọ́n máa lékun méjì, wọ́n máa pòfo nísìn. Táwọn bá lọ fún tó bá lọ fún DNA tó jẹ́ pé wọ́n front ẹ̀, wọ́n ṣàfẹ́ kí gbogbo ẹ̀ ṣojú àwọn, everything kó jẹ́ pé àwọn ló wà in charge, no problem, right wọn ni. But wọ́n máa swerve bàbá, wọ́n dẹ̀ máa jẹ́ kí bàbá mọ̀ wípé ọmọ yẹn, ọmọ Mohbad ni. Analysis tí Bukky Jesse dẹ̀ sọ wípé wọ́n lè mọ̀ọ́mọ̀ kọ́ sọ wípé after 21 years àbí after 20 years àbí after 21 years lọ́mọ tó hand over, ta ló máa gbádùn ogun lọ?
Ẹ̀ ń tọ́mọ wà ní kíá rẹ̀.
Tọmọ wà ní kí ẹ ní. Èlò ló máa kù ń gbà yẹn?
Tó ń tọ́mọ bá tiẹ̀ ti kú.
Èlò tiẹ̀ ló máa káàtì wá sọ pé gini wọ́n máa iye tó bá kù náà lẹ́ni tó bá kù ńlẹ̀.
Àwọn àyẹ̀wò àjẹ́ ti darúgbó.
Ọdún mélòó ló kù tẹ́ tún fẹ́ jẹ́ nínú ogún yẹn? Ẹ ti understand?
Géèmù yẹn.
Géèmù yẹn máa tough. And okay, nsìn wọ́n ti wá gbá géèmù yẹn pé okay, after 21 years ẹ wá fẹ́ wá òun mo ṣe ní wọ́n fẹ́ lé eku méjì sí, wọ́n fẹ́ pòfo, wọ́n wá nípa àwọn fẹ́ padà sórí pé ta ló pa ọmọ mi.
Ìyẹn ti late.
Àwọn èèyàn wá jáde tí wọ́n pé torí pé wọn ò fún yín lógún lẹ́sẹ̀ wá fẹ́ fẹ́ full attention lórí pé ta ló pọ̀ mọ́ mi.
Àwọn ò tiẹ̀ lè béèrè yẹn mọ́ ná.
Alájì, wọ́n lè béèrè because bàbá tá a rí.
Ah, ebe nìkan, ebe ọmọ kan náà ń sá fún tí wọ́n fẹ́ kí kankan ṣe.
Alájì, Alájì, Alájì.
Tó bá béèrè pé ta ló pọ̀ mọ́, tó bá jẹ́ pọ̀ mọ́ náà ní kí ni yẹn padà mú nǹkan.
Ìgbà tó At the end of the day, ìgbà yẹn lọ́ máa rí pa àwọn lose. Òun mo ṣe sọ pé wọ́n fẹ́ lé eku méjì sí, wọ́n fẹ́ pòfo ni o.
Ah, torí ọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ ńlá ni.
So ìsídà kọ́ dúró sórí DNA wọn, kọ́ dẹ̀ gba kọ́ result tó bá ti jáde, kọ́ accept ẹ̀.
Àfi kan lajú wọn dáadáa.
Àbí kọ́ dúró lórí justice for Mohbad, kọ́ jẹ́ káwọn ẹlòmíì kọ́ handle DNA yẹn fún wọn, because tó bá jẹ́ pé bàbá, ẹ má jà parọ́ tọra wa, wọ́n máa sọ ẹ̀ fún bàbá, wọ́n máa ṣe kinní yẹn fún bàbá. In tí mo wá ń try láti fẹ́, tí point tí mo fẹ́, tí mo ti ṣẹ́rí bàbá, tí bàbá bá lè hands down lórí DNA, kọ́ hand ẹ̀ over fáwọn kan, fáwọn tí wọ́n mọ̀ wípé òkè, èmi ní VDM ni o, èmi ní.
Àwọn ò ready láti ṣe gbogbo yẹn.
Ṣẹ́rí, advice lèmi mú jáde ń sìn pé tí bàbá bá lè hands down lórí ẹ̀ pé kọ́ hand ẹ̀ over fáwọn VDM.
Èmi ò rò pé wọ́n lè Wọ́n lè ṣe bẹ́ẹ̀.
àbí Brekete. Táwọn wá dìídì face justice for Mohbad.
Ẹbí gbọ́n fẹ́ lọ mú ọmọ wọn ni, ebí ọmọ ni wọ́n fẹ́ mú.
Bàbá.
Ẹ rí pé nígbà kan bàbá ń béèrè ta ló pa Mohbad, but ọ̀rọ̀ wọn ò lọ síbẹ̀ mọ́. Àdèmọ̀ nǹkan tán gbọ́ ṣe ìgbà yìí kò tó máa sọ pé látìgbà tó ti gbé wọn débẹ̀ pé ẹ wá o, ẹ bá wọn tó pọ̀ ọmọ yìí, ọmọ yín wà ń bẹ̀ o. Wọ́n nígbà yẹn láti gbọ́ wọn because ṣe ẹ̀mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá ò lọ sórí DNA.
Bẹ́ẹ̀ni.
Ta ló pa Mohbad ni wọ́n wà, but later ní kíní yẹn kan change. DJ Babji.
Kí bàbá má jẹ́ kí DNA yìí kó distract àti tó bá jẹ́ pé wọ́n ṣì ń wá justice for Mohbad lóòótọ́, Alhaji, tó bá jẹ́ pé bàbá ṣì ń wá justice for Mohbad lóòótọ́.
Tagan ló advice wọn pé DNA nìkan nìkan máa wá kiri náà?
But Torí tó bá fi dídé mi, kí bàbá kọ́kọ́ wá justice for Mohbad kó tó wá DNA. Ok, sí wọ́n ti sọ fún wọn pé kó lọ ṣe DNA, ẹ hand kìíní over fáwọn tí wọ́n lè ṣe tó lè perfect, because tí irú VDM yìí, òun náà wà interested lórí wípé ta ló lọ́mọ ọwọ́ ẹ̀, kí ni n tó pa. But tó bá jẹ́ wípé Ò fẹ́ k'anybody dá sí báwọn làwọn fẹ́ ṣe fúnra wọn, wọ́n máa swerve bàbá, bàbá dẹ̀ máa lose. Ẹ̀yẹ kan hand over ẹni àwọn tí wọ́n máa wà tó máa ṣe kinní yẹn kí wọ́n ṣe kọ́ dẹ̀ fi law back ẹ̀ up. Ṣe nínú irú VDM, ó máa lọ fún the necessary things láti ṣe kinní. Ó dẹ̀ máa wọ́n máa pe Wùnmí hands down pé, "Wùnmí, we need that child." Ó máa gbé ọmọ yẹn wá. But tó bá jẹ́ pé bàbá ni, wọ́n máa swerve bàbá ni, wọ́n máa swerve bàbá, bàbá yẹn máa win in both ways, bàbá máa lose in both ways.
Ẹ wò ó. Ẹ jẹ́ àwọn ará dídá sí.
Òun lèmi ṣe sọ wípé kí bàbá o, tí bàbá bá lè fèsì pé justice tó sì ń wá justice lóòótọ́ o, tí kì í ṣe pé wọ́n fi justice yẹn disturb àwa yìí, kí bàbá dúró lórí justice wọn back pé if anything at all, àwọn ṣàfẹ́ justice yẹn, káwọn ẹlòmíì wá bá wọn lé DNA yẹn, bàbá máa win in both ways.
Ọ
But tó bá wá jẹ́ wípé bàbá fẹ́ wá justice nìkan.
Láago mélòó? No, DNA nìkan.
Yeah, I mean DNA nìkan. Ah.
Àwọn ti wà lórí ìyẹn nìkan already, orí nǹkan táwọn wà nìyẹn.
Ẹ ṣe rí.
Orí tó wà nìyẹn.
Nǹkan kan ni mò ń gbọ́ láti ilé tó jẹ́ yẹ pé mo believe pé lóòótọ́ ó lè jó òótọ́ lè jẹ́rọ́. Ṣẹ́mọ̀ a ti sọ pé nígbà tí gbogbo ẹ̀ sì wà lójú lójú ọpọ́ gangan.
Princess Timi. Princess Timi, ẹ káàbọ̀ láti Àbújá.
A ti sọ a jẹ́ kẹ́ mọ̀ wípé lóòótọ́ a fẹ́ máa fi àwọn nǹkan kan léta mọ́ torí àwọn kìíní nígbà tí gbogbo ẹ̀ sì wà lójú nìyẹn o. But bóyá bàbá sì wà ń ṣe ń sìn pé bóyá wọn ò fẹ́ máa sọ gbogbo ọ̀rọ̀ wọn síta mọ́, bóyá sì ń gbá wọn gbèsè kan lábẹ́lẹ̀ and all those things, but a rí iṣẹ́ yẹn bó ṣe yẹ kó lọ.
Kò yẹ ká sọ̀rọ̀ DNA náà síta mọ́. Kápọ̀ ṣe yẹn náà. Hello.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn lẹ́ẹ̀kan sí. Mo kí yí dáadáa.
Èmi náà nìyẹn.
Alhaji, mo kí yín. Mo tún kí yín kí yín.
Èmi nìyẹn.
Mo tún wá kí yín torí wípé
Ìkíyín ó ti ń jọ ìkí àbòsí.
ọkùnrin lẹ́yìn náà. Yeah. Mo kí first program náà, ẹ wò ó.
Ẹ ṣeun.
Alhamdulillah. Ẹ wò ó.
Yes sir.
DJ Baba Gbé, ẹ kú iṣẹ́ o, mo kí gbogbo ilé o.
Bàbá, àwa nìyẹn o.
Mo kí gbogbo building, o gbogbo mo ní building, ẹ building náà ni. Àti building àti family.
Àbí?
Bẹ́ẹ̀.
Every àṣà àti fìmọ̀ ṣọ̀kan.
Àbí?
So gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni a ti fìmọ̀ ṣọ̀kan, so alhamdulillah. Ọba tó kó wa papọ̀ kò ní tú wa ká.
Àmì Ọlọ́run.
So àádẹ́rì justice fún Mohbad, inshallah. Mo kí ayé gbẹ̀gbẹ̀ náà àti TJ of Ghana, mo kí gbogbo lé o.
Àmín.
Lọ́lí ginger, lọ́lí mama, once more, ẹ pé o, ẹ pé àti mí sí voice mi, ó ti ṣe díẹ̀. So mo kí everybody o, mo kí gbogbo family. Now, yeah, I think it's a good idea. Ṣé one thing in my life, mi ò kí n trust anybody. I don't trust nobody. Mi ò dẹ̀ kí n wá burú sẹ́yàn. No. I always think, but nǹkan téèyàn bá ń ṣe ni mo máa sọ. Mo kàn máa ń wà analytical ni, mo máa analyse pé ah, Aláàjì tèmi mọ̀ o, kò ń ṣonírọ́ o, bí nǹkan bá ṣe rí lóye máa ń sọ o, màá dẹ̀ sọ tèmi, màá dẹ̀ máa bá lọ. Ṣé you understand? So having said that, tó bá ní kí about this VDM guy, he has been good so far. So tó bá ní he should be there, I would say yes, I will support that. Now, without Baba Mohbad, kí Baba Mohbad má sí bẹ́ẹ̀ rárá àtọ̀, kí màá kọ̀ lọ kó kọ̀ lọ jókòó síbì kan. Ṣé you understand? That man does not deserve to be in anything near justice for Mohbad. Kó kọ̀ lọ jókòó kó máa wò. Tọ́ba, he has proven himself a lot and a lot and a lot of time to be not trustworthy. Èmi ò rí nǹkan téèyàn fẹ́ trust man yẹn fún in the course of justice of Mohbad. It was mommy àwọn boys. I've been saying this tipẹ́tipẹ́tipẹ́. Ṣé mo sọ ní first program wípé I'm so happy that people are coming out to see that man the way I've seen him.
Bẹ́ẹ̀.
It was mommy àwọn boys that said yesterday, I heard that say that man, èmi náà lè sọ pé that man ó ń hùwà Ẹ mọ̀ èèyàn tí ò rọ́lá rí, ṣé you understand? Èèyàn tí ò rọ́lá rí, bí mi ò mọ̀, wọ́n máa ń lórúkọ. So, but òun kàn tún mú wèrè mọ́ títí ẹ̀ ní. There are a lot of people náà tí wọ́n ò rọ́lá rí, but eventually ìgbà tó ládé, they can still manage ara wọn. And ìwọ yìí, the case tó wá wà involved with this man ni pé ó wá jẹ́, and I used to say nǹkan tí bàbá yẹn tọrọ máa yẹn máa fi ń dùn mí is just because I believe that if he had stand upright and could continue láti stand upright, only God knows, maybe we would have find the justice for the boy. But Mohbad nìyẹn, ó jókòó síbi ó is laid where he is laid. Bàbá yẹn is ọ̀rọ̀ máa yẹn is just crazy. When they were saying, there was a time when they were saying that kí màá yẹn kúrò ní TikTok. Alájì kan máa ń wà lójú tọ̀dọ̀ tèmi, alájì tí máa ń wà too simple, too simple fún yàn gbà mí, cause alájì náà sọ pé máa yẹn ò lè kúrò lórí TikTok, bàbá Mohbad ò tí lè kúrò lórí TikTok báyìí o, kíní kan. Why can't that man leave TikTok?
Mo rántí kíní yẹn.
Kúrò TikTok.
Bẹ́ẹ̀ni.
Meanwhile, tèmi sọ ń gbà yẹn ni pé tábà ní kán kúrò, wọn ò ní kúrò.
Nítorí ẹ̀yin, nǹkan tí mò ń sọ ni ẹ̀yin ti understand, ẹ̀yin wò pé torí ìmùlá tó ń wọlé fún or something or consideration.
Ètè mi rò nìyẹn.
Ẹ̀yin tí ń ba rò wípé bóyá torí ìmùlá tó ń wọlé fún àbí kíní kan.
Torí àwọn yẹn pariwo, wọ́n ní bàbá yìí kúrò ní TikTok.
But at the time,
Ah, ọ̀rọ̀ tó ń ṣe sí i.
yes, because at the time, this is not something for you. Nǹkan méjì ló lè rí lórí TikTok tó ń lọ yẹn: number one, money; number two, fame. The question is this: ṣé nǹkan tó nídìí, ṣé nǹkan tó kàn nìyẹn? No, that's not, kò ń ṣe nǹkan tó kàn nìyẹn fún ẹ. Ẹ dẹ̀ máa wò, this is the way tí alátẹ̀mí sìn, this is the way it works. Ìwọ tó bá wà pẹ̀lú ẹ, ó lè jókòó, ìyẹn dẹ̀ ló máa wá, ìyẹn ló máa ṣe mọ̀ pé bàbá yẹn kọ́ lè jókòó fúnra rẹ̀. Again, I'm saying it, I'm mọ̀ pé I think it was Mr. Ayekoto, àwọn náà sọ ṣẹ́rí, if that man has just sit down bóyá jẹ́ kó wà, kó dẹ̀ máa wò wẹ̀ bóyá jẹ́ kó wà, I'm telling you, àpọ́nlé ló máa bá ń sìn. Eléyìí tábùkù ń kàn káàkiri yìí, ó máa ní owó yẹn, ó máa ní fame yẹn, ó dẹ̀ àpọ́nlé àwa tún gorí ẹ̀ fún, because the rest of the parent ọkàn. One thing, Alhaji, let me tell you very, mo lè ta àwọn tẹ́tẹ́ kan tí mi ò lè lose. One thing I'm very very sure about tó ń ká a lot of people lára tó fi wà on this justice of Mohbad, ìtara òbí, ìtara pé parent ni almost every one of us. Kò ń ṣe a lot of youth, kò ń ṣe púpọ̀ nínú, tẹ́ bá rí púpọ̀ nínú àwọn èèyàn tó gbé justice for Mohbad sórí, kò ń ṣe àwọn ọ̀rẹ́ Mohbad, kò ń ṣe àwọn set, kò ń ṣe àwọn age mate Mohbad lọ gbé justice for Mohbad lórí. Àwọn parents, look at great grandma, àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá tí wọ́n ti ṣòwò ọmọ, tí wọ́n ti ṣòwò ṣòwò, tí wọ́n mọ tọ́mọ ṣe rí, tí wọ́n mọ how valuable. People will go to any extent necessary possible nítorí ọmọ, nítorí ọmọ. I can tell you na parents mi máa ní ikú, ikú wọ́n ọ̀dẹ̀ pọ̀, ikú tọ́mọ òun máa kú kó wá pa òun. How about that? But ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Ẹ wò, èmi ò suggest pé kó gbé ọmọ àdúrà yẹn wípé kó lọ tì mọ́lé o. Ọmọ òṣì lọmọ yẹn, wọ́n lè tì mọ́lé kó má sọ̀rọ̀, ó lè jókòó síbẹ̀, ó lè má dàgbà síbẹ̀ kó má sọ̀rọ̀. Kí wọ́n fìyà jẹ wọ́n ni. Ìyà tí wọ́n bá fi ìyà jẹ ẹlòmíì, á sọ normal normal. And this again, so that someone else will be able to talk. This Baba Mohbad, if there is any way to sideline the man completely, àwọn neutral person, neutral people, they should be at the forefront. Mo dẹ̀ gbọ́ tí DJ Babs sọ wípé wọ́n ti sọ pé àwọn ò lè bá Mr. Yomi ṣe, àwọn àti gbọ́, a gbọ́. Èmi mò ń sọ tèmi o, a gbọ́. Why tá a ṣe máa gbọ́? A lè gbọ́ because why? VDM ṣe títí ẹ̀ lọ́tọ̀, Mr. Yomi ṣe títí ẹ̀ lọ́tọ̀. The offices Mr. Yomi wọ̀ kọ́ ni ibi tí VDM wọ̀. Now those two people tí níbi tí wọ́n ti bá dé yẹn, I would be like, let them come together, put ideas together, put resources together, put the force together. Àwọn méjèèjì jọ aim at the same thing. VDM has been saying since wípé okay, ẹ jẹ́ ká mọ, ẹ jẹ́ àṣẹ DNA ọmọ yìí. Yomi has been going to any length wípé a fẹ́ mọ kó tó pa ọmọ yìí sẹ́, kìíní yẹn inú ilé yẹn sẹ́, and this, let them come together. Bàbá Mohbad kan káwọn yẹn kó sì dànù, òṣì tó wà lórí wọn kọ́ kó dànù. Àwọn obìnrin tí bàbá Mohbad fẹ́ máa bá sùn yẹn, kọ́ lọ fún níbi 10. Tó bá ti ṣe tán níbì kan, kó máa bọ́ sí mi. Tó bá ti ṣe tán níbì kan, kó máa bọ́ sí mi, kó máa ṣòṣe orí títí ẹ̀ lọ. Maybe we will get justice for Mohbad. And again, the justice for Mohbad is justice for ourselves. Mohbad is not coming back. It's justice for ourselves. It's justice for ourselves. I'm just, mi ò kí ń gbọ́ àwọn nǹkan kan ní Nàìjíríà yẹn. Ibi tí mo ti ń ṣiṣẹ́, mo kàn ń gbọ́ àwọn nǹkan míì bíi things like some other things ní mò ń gbọ́ ní Nàìjíríà. Now I'm seeing, àwọn máa ń sọ fún mi pé Nàìjíríà ti worse ju ti tẹ́lẹ̀ lọ. It's just of recent mo ṣẹ̀ṣẹ̀ believe. Orí èèyàn 50,000, ẹsẹ̀ 20,000, kínní kan 70,000. Like, seriously? ₦50,000 orí èèyàn? Subhanallah. Kálá ṣàánú wa ọ, kálá ṣàánú wa nínú ìlú yìí náà.
Orí mi sọ̀rọ̀ gan-an,
Okay.
Orí mi sùúrù, bẹ́ẹ̀ ni, orí mi sùúrù.
ó yẹ kó ju 100,000 lọ.
Bẹ́ẹ̀ orí màlúù tí wọ́n pa nísò ẹran, ó ti wá ń wọ́n ju orí èèyàn lọ. Subhanallah, wallahi ta'ala aláàjì, subhanallah is very very painful. A dẹ̀ ní àwọn ìjọba. That's why tó jẹ́ wípé I'm telling somebody wípé if anything normal tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìgbà yẹn ni mo máa ń wà surprise. Look, nǹkan tó máa ara àwọn kan, ẹ jẹ́ fún yín example kan, ara àwọn kan tó máa ń surprise ní Nàìjíríà ní ìgbà tí Kwam One tí wọ́n ní issue tí wọ́n gbé síta bẹ́ẹ̀ yẹn, is surprise ló jẹ́ fún mi, because ordinarily irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n máa jẹ́ mọ́lẹ̀ ni. Kò sí bí ẹ pé you can do anything and go scot free with it as long as you know people and you have money. Later later la padà wá rí wípé torí pé ọmọ yẹn náà jẹ́ pilot yẹn náà jẹ́ ọmọ mínísítà kan ní case yẹn fi àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa òun kò ní the pilot will not himself or herself will not have that effrontery or that confidence láti wá kínní yẹn pé à Kwamani ló wà níbà yìí. Ẹ gbọ́ tí bàbá yẹn sọ wípé òun máa dí pẹ̀lú èèyàn tó ní airline,
Ẹ lọ
Ẹ bẹ́ẹ̀ ni, kéèyàn tó ló mọ̀ kéèyàn tó.
ipò òun máa dí ìtẹ́yàn. Ibi tí ìbàjẹ́ dé nínú ìlú yẹn nìyẹn o.
Kí ló kọ ẹni tó ní yé láì pẹ̀lú tá à ń sọ báyìí?
And look,
pẹ̀lú tó ṣẹlẹ̀.
òun gangan ló wrong o. Máa yẹn gangan ló wrong o. Máa yẹn fúnra rẹ̀ ló lọ wọ ibi tí kò jẹ́ kó wọ̀ o, but because kò sí ètò tó jẹ́ wọn kò jẹ́ kó débi bẹ̀ yẹn o. Just orí èèyàn tí wọ́n tà tó gé ní 50,000 sìn, wọ́n ní wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fọ́mọ yahoo. The country is so bad to the extent wípé àwọn ọmọ yahoo yìí náà, àwọn ni people are now looking up to them. People are looking up to them ní gbogbo wípé ah, eléyìí lówó, eléyìí do this, eléyìí do that. Kò tiẹ̀ kò sí value there, no value. Nǹkan tá a bá ó tọmọ ọ̀rọ̀ Mohbad yìí náà, ẹ wo ọmọ àdúrà yẹn. Ain't that boy supposed to be in school? Ṣé kò jẹ́ kọ́mọ yẹn wà ní school kó máa wá tó yẹ fẹ́ ṣe life ẹ̀? Tó bá ó tiẹ̀ kọ àmọ́ ẹ rí, nobody knows you. Ẹ̀gbọ́n ẹ kú táìkù, ó gbé igbó orin òfò tó máa pa ẹ́, ó gbé wù. Oh, and you don't know it's not your lane. Ó jẹ́ lane ẹ̀gbọ́n èèyàn míì pé ó jẹ́ lane títí wọ́. That is for your brother. Èèyàn tó jẹ́ lane ẹ̀, ó ń ṣe pẹ̀lú easy ni, ó rọ̀ lọ́rùn bàjẹ́. Kí ni Mohbad ò ti sọ tán nínú ọ̀rọ̀? Kí ni ò ti sọ nínú bó ṣe ń sọ̀rọ̀ síta? Aláwa ọmọ aláwa pẹ̀lú ọmọ yẹn náà.
Ọmọ yẹn kọ títí, ó ní wọ́n ti ṣòjóró.
Àbí?
Subhanallah.
Ó ti sọ gbogbo ẹ̀.
Ẹ wọ Etí yẹ ó sọ, ó ti sọ gbogbo ẹ̀ náà.
Ẹ ṣeun.
Aláàjì, ẹ ṣe a máa rí justice for Mohbad inshallah kò ní.
Lọ́lí màmá pè ní, wọ́n pè ní first program, ṣùgbọ́n wọ́n ráyè wọlé ni.
Oh, okay.
Wọ́n pè, wọ́n pè.
Ah, that's good. That's good.
Ẹ ṣe.
Kọ́ tún pèsè ká tún gbọ́ voice wọn.
Ẹ tí wọ́n bá ráyè, mo mọ̀ pé wọ́n ń gbọ́ wa, ó wá kù sọ̀wọ́ pé ṣé wọ́n ráyè láti pè.
Yeah. Èmi gan mọ̀ pé torí pé wọ́n ń bọ̀ wá ẹni mo yẹn tún sọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dáa sà.
Ẹ ṣé gan Ẹ ṣé gan sà.
All right, ẹ ṣe kọ̀kẹ́ ní nice one.
Ah, ọ̀gá.
Alhaji, ẹ wo ọ̀rọ̀ yìí,
Ẹ̀rí kó deep.
Ó dìbò, ó dìbò torí lójú lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi tó yẹ kí
Ó deep. A ti ṣí ojú òpó lẹ̀. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ̀yin tí ó jẹ́ pé bóyá ẹ ráàyè wọlé lẹ́ẹ̀kan yẹn, ẹ já tún mú. Hello. Ah, sáànù wọlé.
Sànù wọlé dé o.
Ẹ káàbọ̀ sórí ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ẹ ra Fàlájì. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ lá tọ̀mtọ̀m o, Aláàjì, torí mo rí i pé ṣẹ̀ṣẹ̀ mú mi.
Yẹ bẹ́ẹ̀ ni,
Ẹ pẹ̀lẹ́ sà,
Bẹ́ẹ̀, ẹ
ẹ ṣe mọ̀.
ẹ pẹ̀lẹ́.
ṣé gan.
Àlẹ́ sà rẹ̀, yẹ sà. Dídé Babs, mo kí yín o, ẹ kú òun látàárọ̀ o.
Yes ma.
Mo dẹ̀ kí gbogbo ilé lápapọ̀ o, ẹ ṣé. Jídé Babs, ṣe rí nípa kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ nítorí second kìíní yìí tí Aláàjì sọ pé voice note ti Bukky Jesse kò ṣẹ̀ṣẹ̀ sọ síta, ohun tí gbogbo wa dẹ̀ ti mọ̀ ní tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí gbogbo ètò tá a ti ń gbé wá láti bíi last week, ọ̀rọ̀ DNA DNA yìí ni. Bá dẹ̀ ṣe sọ, bí Jídé Babs náà dẹ̀ ṣe sọ, òun kan ní issue alátiṣe wọn á mà ti ṣe ara wọn. Aláàjì, a kàn lè ṣaláì mẹ́nu lọ ni. Kò sí irọ́ nínú pé ọ̀rọ̀ pé nǹkan tí bóyá Bukky Jesse sọ pé kàn lọ pé, because number one, ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, VDM yìí ló wọ ọ̀sà ọ̀tún, ló wọ ọ̀sà òsì pé òkè gbogbo àwọn tó gbé tẹ sọ pé ẹ̀mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad tẹ̀lé wà ń bẹ̀, kí ló fẹ́ pọ̀ mọ́ nǹkan kan ṣáà ló lead sí tẹ̀tẹ̀. Tó bá jẹ́ pé Mohbad la accident ní, Aláàjì, àsọpọ̀ l'accident ni. Tó bá yẹ kó ti sick previously ni, àló ti sick ni. Ó lọ sí show ẹ̀ ní bàbá ẹlẹ́rìí níjọ́ Saturday, ìwọ ìyá níjọ́ Saturday ló kúrò lọ́dọ̀ ẹ̀, ó lò 10 days lọ́dọ̀ ẹ̀. So that means pé ọmọ yẹn was hale and hearty. Yes, a lè ti gbọ́ pé ó kọ petition pa pé bully, ìyẹn kọ́ ni cause. Aláàjì, téèyàn bá fight fún nǹkan, èèyàn máa come with facts and figure ni, and you should be able to stand upright and defend your facts or evidences tó gbé wá. Wọ́n pa Mohbad ni to the extent wípé wọ́n rí ẹ̀jẹ̀ nínú ojú orí ẹ̀ nígbà tó wọ́n exhume ẹ̀, wọ́n rí wọ́n ṣe carve ọrùn ẹ̀ sínú casket. Alhaji, it's different from pé okay, bóyá òun àtẹnìkan wọ́n ti jọ ní gbólóhùn asọ̀. Ẹni téèyàn jọ ní gbólóhùn asọ̀ ńgbà míì, ó lè má jẹ́ pé òun ló wà nídìí ikú yàn náà. And ìgbà tó ti ń sọ pé wọ́n bully òun, wọ́n ń ṣe, kí ni bàbá àtìyá ṣe? What action will not take? Ká wá wo ìgbà tó mú ọmọ yìí, tán pa ọmọ yìí, àwọn tẹ́ sọ pé wọ́n bully ẹ̀wọ̀n sínú ilé pé ọ̀rọ̀ DNA, Alhaji, and from lẹ́nu bàbá náà ló máa ń sọ pé ọ̀rọ̀ royalty kan ló kàn àwọn, justice làwọn fẹ́. But a ti rí sìn wípé bàbá Mohbad is not looking for justice, and if he's looking for justice, he's not looking for justice, he's looking for selective justice or judgment, even not against Wunmi àbáwọn tó wà ń bẹ̀ yẹn. I'm telling you, Alhaji, gbogbo ọ̀nà láti rí gbogbo ìgbésẹ̀ tí bàbá Mohbad gbé pé wọ́n kàn ló brain àwọn abiyamọ ni. Ṣé wọ́n máa ṣe sọ fún yàn pé òkè, Alhaji, láti early this September lọ gba judgement, lọ gba go ahead, yàtọ̀ sí alákọ̀ọ́kọ́ tó fi wọ́n fi lé Wùnmí káàkiri tán ni wọn ò rí wọ́n lẹ̀ mọ́ nínú ilé ẹ̀. Alhaji, láti ìgbà tó tún ti wá give judgement ẹ̀ sìn pé kó lọ ṣe DNA, kí ló fẹ́ cost? Kí ló fẹ́ cost wọn pé ok, àti lọ ṣe kínní? Ẹni tó dẹ̀ máa lò Mohbad tó fẹ́ lò specimen tó máa wò lára ẹ̀, àparùtù pathologist ó ti sọ fún wa wípé ara wọn yẹn ti wà toxic, ó dà pé wọ́n da chemical sí lára. So tó bá fẹ́ lọ fi ṣe DNA, how far we shop máa fún wa ní true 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 result tá à ń fẹ́? Alternative ni pé bàbá Mohbad ló máa lò, because paternity, ẹni tó lọ́mọ náà wá. Wùmí ò ṣàdúrà ẹ̀ lóyún, ẹni tó lọ́mọ òun ni wọ́n wá. So in the alternative for Mohbad, àwọn náà máa lò. Tọ́ bá máa lò wọ́n, kí ló kí ni nǹkan tó tẹ̀kì wàhálà nínú yẹn? Tó bá lọ́jọ́ pàápàá wípé kí result come out positive, àwọn aráàlú, the public are not fools. A ti mọ̀ pé jò ti lọ́wọ́ nú, Alhaji. Even tó bá sọ pé ó come negative gan, a ti mọ̀ wípé kì í ṣe Mohbad ló lọ́mọ. So kò sọ́nà tó fẹ́ gbé gbà, àwọn aráàlú ti ready, wọ́n ti ní answer fún wọn. Answer tó dẹ̀ máa jáde at the end of the day ni pé kí ló pa Mohbad? Ok, tẹ́ bá sọ pé Mohbad ló lọ́mọ, a ti mọ̀ pé nǹkan lọ ní, a ti mọ̀ pé wọ́n jọ lọ ṣàrẹ́ǹjì ni. And in the name of pé wọ́n fẹ́ inherit ọmọ yìí unjustly, nǹkan tí ò lẹ́tọ̀ọ́ sí yín lẹ fẹ́ gbà, ogún ọmọ yẹn òun lẹ wà after. Tẹ́ bá sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, tí gbogbo ayé ti mọ̀ pé nǹkan ló lọ́mọ, then what next come for you? Because gbogbo ọ̀nà tó gbogbo gbà tó ti lè fi rí justice, gbogbo ẹ̀ lẹ ti ṣe, gbogbo ẹ̀ lẹ́gbẹ́ gidi náà. Pathologist tí ò tí ì sọ̀rọ̀ débi kan tí sàní ti ń sọ pé yẹn owó pé yẹn wọn Òdùmọ̀sùn ni wọ́n sanwó fún pathologist àfún autopsy, pé nǹkan tí pathologist kọ́kọ́ sọ nìyẹn. Ẹ jọ, ṣé nǹkan tá à ń béèrè nìyẹn? If the SAN is fighting pé ẹ wọ́n ti sanwó fún pathologist náà sọ, all of the messages, all of the evidences tó yẹ kí pathologist give nípa nǹkan tó ń lọ ṣe, autopsy tó ń lọ ṣe fún ọmọ, ṣé wọ́n ṣe ń give ẹ nìyẹn? Ẹ focus lórí yẹn, Alhaji. Ẹ má jẹ kọ́ má fi kinní kan. This same Bukky wa máa gba wájú wa máa gbà mí, òun ṣe mí, òun gbà mí. Where are we going? Òun sọ pé kọ́ lọ pé VDM. Ẹ má gbàgbé, at one point gan, ńgbà tí VDM ṣẹ̀ṣẹ̀ jáde tó sọ pé ó ṣe interview pẹ̀lú Sam Larry, wọ́n ti fẹ́ máa búlù VDM pé òun reserve nǹkan tó ń fẹ́ sọ ni pé ẹ VDM ò ṣe gba fídíò ẹ kinní kan kinní kan, àsìwò pé ẹ̀yin ẹ lọ wọ́n bí tó wà. Ẹ mọ nǹkan tí ó fi jẹ́ kí VDM ní integrity is because that man is going on a solo level. Kì í ṣe pé òun náà ní àwọn tó ń dìde sí i. Gbogbo nǹkan tiẹ̀, number one, wọ́n á ti ṣe nǹkan tiẹ̀ kó tó jáde kó tó wá sọ fún wa, because ó ti study gbogbo, ó ti mọrú àwọn ẹ̀dá táwa Nàìjíríà sì jẹ́. Ìgbà tó ń raise fund tó lóun ní NGO, ṣe bó gbé account síta? Ẹjọ́, only VDM lásán tó lóun ní NGO, gbogbo àwọn tó ń sanwó fún, ó gbé account yẹn jáde nearly everyday ló ń publish ẹ̀ lórí social media. Ẹ̀yin kan, ẹ wá kóra yín jọ, ẹ láwọn gbogbo àgbáyé raise fund fún yàn, ẹ lè give account of number one, the true statement of account pé iye báyìí náà raise. Alhaji, wọn ò lè give a true statement. Ah, ṣé òun náà ló lè bá ṣe sọ pé Nàìjíríà ò dáa tó? Alhaji, anybody tó bá ti ní account, you walk into the account, the bank, or you can call them, "Ah, mo need the statement of account mi." Every month náà ṣe lówó ń bẹ̀, ò lówó ń bẹ̀, wọ́n send ẹ̀ sí ẹ gbẹ̀lẹ̀ kàṣẹ that huge money. Ẹ wá ṣe àpapín, ẹ wá rò pọ́ dẹ̀ làwọn aráàlú pé kọ́ máa sọ̀rọ̀. Where is that done? Ẹ fi àtàmọ́ màtàmọ́. Alájì, ṣé rí ètò àkọ́kọ́ tẹ kọ́kọ́ gbé wá pé yẹn wọ́n náà fẹ́ sùn pé wọ́n béèrè pé bóyá kíkí tí ètò. Alájì, lóòótọ́ ẹ̀yin lè ní soft spot, but ẹ bá go deep down lọ́kùn àwọn member tó dáwó, mi rí ẹnì kankan, mi ò gbẹnu ẹnì kankan sọ̀rọ̀, but bí mo ṣe ń sọ níbi tí ọ̀rọ̀ gbé dé, they will tell you, some of them will tell you they want to sue Baba Mohbad. Ẹgbẹ́ àwọn tí mo sọ.
Wọ́n ti disappoint wọn, wọ́n ti disappoint àwọn èèyàn.
Not you as a person. Yes, not QH Radio, but níbi tí ọ̀rọ̀ gbé dé yìí, they will want us. Kì í ṣe pé bóyá pé torí pé a ní nǹkan, of course, tá a bá rò pé bóyá nǹkan máa mú wa, nǹkan tọ́rọ̀ máa jáde sí nìyí. Olúkálùkù ẹni tó bá fẹ́ ṣe á ṣe náà, ẹni tí ò dẹ̀ ní ṣe á dúró déédéé.
Bẹ́ẹ̀ni.
Aláṣẹ ẹ̀mọ́ yá many times not contribute fún bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ká yọ pé ẹ̀ ń gbéra, ẹ̀ ń lọ, your own safety is at stake. Ọlọ́run má jẹ́ ká rí bí, má jẹ́ ká rí kò ṣe dáadáa, má jẹ́ kí aráyé má jẹ́ kán fi wá ṣẹlẹ́yà.
Àmín o. Àmín.
Ẹ tún gbé wọn wá síbi ọrùn yín náà wà.
His safety is also on your neck. Ẹ̀yin náà ẹ tún lọ, kò mọ̀ pé lórí phone call lálẹ́, láàárọ̀, lóru, ẹ̀rọ gbogbo yẹn. And àwọn tó sọ pé àwọn fẹ́ gbé wọn lọ, gbogbo tó rí òun ló bí àwọn èèyàn nú. Number one, kí ni objective pé àwọn èèyàn fi raise owó láti gba justice ni? Kí ni nǹkan tẹ́ kọ sílẹ̀? Àwọn lọ́ọ̀yà tẹ́ lọ gbà láti orí lọ́ọ̀yà kínní, kí ni discussion wọn? But because àwọn èèyàn wọ́n ní good faith, wọ́n trust bàbá Mohbad wípé òkè o, nítorí pé ẹ̀yin nìkan ṣe tẹ́yìn ló dẹ̀ sọ pé òun wá justice, ó fi àfihàn síbẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀ in the first place. Wọ́n wá fi yín síbẹ̀ nìyẹn just because you are consistent in every explanation that you are giving. Wọ́n dẹ̀ ti wò ó pé ah, pẹ̀lú nǹkan táwọn rí, ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe ṣe now. Nígbà yẹn ó wá di pé wọ́n béèrè lọ́wọ́ yín nǹkan ní kẹ́ ẹ fowó ṣe, nǹkan kọ́ lẹ fowó ṣe. Kọ́ mọ̀ pé kẹ́ wá give accountability, ebú lẹ bẹ̀rẹ̀ sí ní báwọn tó dáwó oògùn wọn láìsùn láìwo. Ẹ̀ ń sọ pé kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀, ẹ̀ dáwó padà. Tẹ bá dáwó padà, ṣe lè dá táìmù wọn padà ni? Àti pé owó mélòó lẹ fẹ́ dá padà fáwọn èèyàn? Ṣé àwọn tẹ mọ̀ account àwọn tó ń sanwó tẹ mọ̀, àbáwọn tó ń dáwó anonymously tí ẹ mọ̀ tí bàbá Mohbad dẹ̀ ń gbà? I was on Bukky Jesse níjọ́ kan, mò ń lísìn sí tó tún sọ pé à ẹ pé yàtọ̀ sí pé owó GoFundMe, owó Access Bank lọ fún bàbá, pé kọ́ àwọn èèyàn kan tún support bàbá torí pé nǹkan kan náà máa jẹ. Ṣé àwọn aráàlú ò ṣètò ni? Kì í àti pé wọ́n fàṣẹ sẹ́nu báyìí ní kankan sọ̀rọ̀. Àwọn èèyàn wọ́n nífẹ̀ẹ́ Nàìjíríà, wọ́n tara abiyamọ lọ́ fi jáde. And Alhaji, èmi náà gbọ́n gbà tí wọ́n tó ń sọ̀rọ̀ yẹn lánàá, wọ́n stop lórí ìgbà tí wọ́n tó deliberate lórí pé wíyá pé kọ́sù pé mismanagement of the fund, and not only of the fund, pé gbogbo pé wọ́n ṣe gínà, wọ́n ṣe gbé gidi náà justice before, during and after. Àwọn tó bá fẹ́ sọ pé àwọn fẹ́ ṣe, I mean, I won't stop them because jólẹ̀ jí ó lọ ìyà ló kó báyìí. Aláàjì, gbogbo nǹkan tá a rí, ẹ̀yin ẹ ti sọ ní program alákọ̀ọ́kọ́ náà pé gbogbo nǹkan tó yẹ káwọn èèyàn ṣe, káwọn èèyàn fi ran àwọn ẹlòmíì lọ́wọ́, àwọn èèyàn wọ́n ti ṣàgbéjẹ́ mọ́wọ́ náà. Wọ́n ní kẹ́ni ṣe mí, ẹ wá ń yí wa báyìí, yí wa báyìí. A ti gbọ́ so many voice notes, Aláàjì. Ìkan ló tún já ìrànyìn ìrànyìn recently tó tún ní bóyá Bukky Jesse náà ló gbé jáde, bóyá àbúrò bàbá Mohbad ó pe Bukky Jesse, tí ìyẹn tún tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ bí ẹ̀ pé òun kò ń gbọ́rọ̀ bàbá ìyẹn bàbá Mohbad, pé táwọn bá ti bá sọ̀rọ̀ àwọn ti dùn, kò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, obìnrin kan báyìí tó sọ̀rọ̀ rí Grace.
Pé òun àti ìyá Bẹ́ẹ̀ ni Aláàjì, òun ló tún ti gbórí celebrate lé lórí.
Ah.
Ẹ̀yin ilé ní ẹ̀yin lánàá wípé Rich Grace ó máa lọ láti Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́. Àwọn ò sí ń bẹ̀, but an insider tó jẹ́ ẹ̀jẹ̀ bàbá Mohbad ṣùgbọ́n òun ló tún sọ yìí pé every Sunday ló máa wá síbẹ̀, tó máa dáná wọ́n máa ṣe pé àwọn ará àdúgbò àwọn gan ti identify ẹ̀. Wọ́n ló wá títí ó tún bá ìyàwó bàbá Mohbad jà. Where are we going? Ẹ rí pé ìdójútì lélẹ̀. Bàbá Mohbad wọ́n disgrace everybody. I mean, it's despicable. Nǹkan tí nǹkan rírùn tí ò tiẹ̀ tí ò wojú gbọ́ ni. Ẹ̀yin náà ló máa sọ pé ẹ ń pè àwọn èdè tí ò yẹ kẹ́ pè. Á dẹ̀ ti gbọ́ tẹ́ fẹ́nu ara yín sọ wípé à wọ́n mọ̀ pé ẹ fẹ́ràn obìnrin ṣáàfì ṣe ni àbẹ́ẹ̀dì tó bá pèèyàn lẹ́nu jọ ọ̀ràn yẹn máa pẹ́nu ọ̀hún dé nìyà. Wọ́n ń jà nítorí ọmọ tẹ bí, ẹ̀yin dẹ̀ ń ṣe gbogbo eléyìí. Ẹ wá ní káwọn tó jẹ́ pé wọ́n fi ọ̀sán wọn, àárọ̀ wọn, alẹ́ wọn, wọ́n fi sílẹ̀, wọ́n fi ń jà. Ẹ gbogbo wọn kì í ti sọ ní first segment náà, ṣé wọ́n parọ́ mọ́ wọn ni? Ẹ sọ pé ìyá fọ́tò, ẹ sọ pé kìíní, ẹ ti sọ̀rọ̀ náà. Ẹ wọ́n sọ pé kọ́ máa jẹun, wọn ò ní kọ́ máa wọṣọ, bọ́ ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan, Aláàjì. Àwọn èèyàn náà ló yẹ kó máa sọ fún bàbá Mohbad pé bàbá Mohbad, ẹ má jẹ́ kí rònú ìṣẹ́yìn léṣe, ó ti tó.
Àbí ẹ tiẹ̀ gbatẹ́gùn jáde díẹ̀ bó tiẹ̀ sábẹ́ igi.
Ẹ jẹ́ ń yan fanda, ẹ lọ sọ́dọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, ẹ máa kan gọ́gùn mọ́jú ni.
Mi ò fẹ́ káwọn èèyàn wí pé.
And nobody is saying you should not live your life. But there are certain things that you will do to máa convince àwọn aráàlú pé yes, this man is truly fighting for justice. Gbogbo àwọn ibi tí ò yẹ kán ti bá bàbá Mohbad, wọ́n ti bá wọn bẹ̀. Ẹ̀ ń bá ìyàwó ilé, ẹ̀ ń bá ya wọn ya fọ́tò, ẹ̀ ń gbé jìkà sí wọn lọ́wọ́ nínú aṣọ ògùn àtẹ́lẹ̀ wọ̀. Ẹ̀ ń sọ pé àwọn ìyàwó mi ni, àwọn náà ní àwọn ìyàwó bàbá Mohbad. Ṣé tójú ọba tiẹ̀ tí wọ́n, ṣé kò yẹ kójú ti ẹ̀yin ni?
Alhaji, ṣe rí gbogbo àwọn nǹkan tá a rí yìí lásán is enough láti nail bàbá Mohbad if he's not careful. Tó bá jẹ́ pé irú àwọn ìlú tá a wà yìí ni tí nǹkan gbé ti ń ṣiṣẹ́. Conspiracy náà máa pé, Alhaji, because the court will let them know pé they are trying to devoid the public away from the true justice. Ah, adẹ tabari lè àìtí ní sọ̀kan tán, ìmí àtúnṣe máa jáde. Ẹ̀yin inú lẹ sọ ẹ̀yin ẹ owó tó lọ fi Sanṣítù tẹ wá ń sọ pé gbogbo nǹkan tó sọ kún yín tẹ yín lọ́rùn nínú voice note ẹ̀yìn àtàrífà lẹ ti ń sọ pé yẹn owó wọn dá ẹgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ gbòdúmọ̀sù pé òdúmọ̀sù tí ò tí gbàṣẹ́ débì kan, wọ́n tún ní wọ́n tún lọ dá 15 million kan. Ṣé àwọn kọ́ ló yẹ kọ́kọ́ wò yẹn wá fún pé sójú ọ̀rọ̀ tó ń sọ yìí lọ ni?
Ah.
Yes, Alhaji, ìjọ kan mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká play voice note yẹn.
Ó yé mi.
Ẹ rí i pé going forward, gbogbo nǹkan tí bàbá Mohbad máa bá ṣe, we should not be surprised any further. We should not be surprised. Kò gbúdọ̀ tún bá wa lójijì mọ́. Ah, ẹ̀jẹ̀ wọn ló ń sọ yìí náà pé wọ́n yẹn máa wá àwọn ẹ̀ ti pé kó wọn ò fẹ́ kí bàbá Mohbad kò ní stroke, àwọn ò fẹ́ kó kúkú gífà. Ẹ tún wà lọ́sítọ̀, ẹ tún ya fọ́tò, ẹ tún send ẹ̀. Who needs the picture? Ṣe ta ló ń gbórí sábẹ́ pé àmì ìfẹ́ jẹ́ kẹ́nìkan kan mọ̀ mí fúnra yín lẹ sọ pé mú Yomi Fabiyi ò ní kò ní frame tó yín? Ṣé frame lẹ́yìn fight fún ni? Ṣé publicity lẹ́ ń fa ni? Àwọn tó jẹ́ celebrity gan, a lot of celebrity, wọn ò fẹ́ jẹ́ kọ́ mọ̀ àwọn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lómi bá lọ tó bá fẹ́ ṣe pé kì í ṣe pé nítorí pé pride àbí pé kìíní, ẹlòmíì ò kò ní dá boldness pé kọ́ rí mi láwùjọ tí ò bá ṣeré tó ń ṣe. Ẹ̀yin wá ẹ wá fi torí ọmọ yín, ẹ wá fi ẹ fẹ́ fi accomplish pé òkè nǹkan tí ò tiẹ̀ wetí gbọ́. Àwọn tó ní fọkàn ní ìkànnà gan, when they are in the society, wọn fẹ́ jẹ́ kán rí àwọn tí ò bá sí pé bóyá circumstances, bóyá in terms of pé wọ́n wà ní public face. Ẹ wá ní àwọn èèyàn máa gbé wọn. Alhaji, the public has the right láti sue Baba Mohbad because they acted in good faith. Public trust ni wọ́n gbé lé Baba Mohbad lọ́wọ́ and he failed them. Number one, okay, wọ́n pè yín pé owó tó dá sí yín lọ́wọ́, come and give us an account. Ẹ̀ ń fẹnu give account fún wa. Ṣé inú yàrá lẹ dá gbogbo owó yẹn sí ni? Ṣé abẹ́ bẹ́ẹ̀dì àbí inú kóló náà gbogbo owó Access Bank àti GoFundMe, ṣé inú kóló náà dá sí ni? Ṣebí inú wọn lọ open account fún ni? Báǹkì tó lọ kówó sí, ṣé báǹkì ò ní give account statement ni? Tí báǹkì bá tiẹ̀ fún wa ní line items pé ok, wọ́n ṣe ń gbowó jáde, nǹkan tó fi ń gbà jáde ni reason tó ń sọ fáwọn tí báǹkì àṣà ni pé àti time máa wà ń bẹ̀, date máa wà ń bẹ̀, amount iye tó ń gbà at each and every occasion will be there. Ẹ̀yin lẹ máa break ẹ̀, lẹ máa sọ fún wa pé ok, owó tí a gbà báyìí, nǹkan báyìí la fi ṣe. A dẹ̀ máa reconcile ẹ̀ pé nǹkan tá a ní kẹ́ fi ṣe, ṣóun lẹ fi ṣe àwọn owó tẹ lọ́ gbà. How does that become difficult to do? Àbúrò wọn Mr. Muyiwa pẹ̀lú ibi tán wà, he dare not try that. He dare not try that. Ẹni tí ò sínlé ẹ̀ ń fi jẹ power of attorney. Wọ́n game everybody ní now. Alhaji, ẹ̀yin tẹ́ jẹ́ power of attorney tẹ́ ń gbà tí gbogbo àgbáyé dá owó tàbọ̀tàbọ̀ sí yín lọ́wọ́ tán ní kẹ́yìn méjì kẹ́ ṣe signatory, tó yẹ pé eventually la mọ̀ pé bàbá Mohbad nìkan ló sign owó jáde. Èyàn kàn sọ pé wọ́n ní ìdówó báyìí, á sign ẹ̀ jáde. Where is that done? Wọ́n fi yín ṣe power of attorney. Àwọn tó dáwó gan, wọn ò sínú decision maker tó fi yín ṣe power of attorney, except some few. Ohun tó dẹ̀ fi yín ṣe, Alhaji, wọn ò step Nàìjíríà. Ṣebí Ghana lẹ́yìn wà yìí? Ká tẹ̀ sọ pé Ghana súnmọ́ Nàìjíríà, Alhaji. Àti ráwọn tó ti ti Europe náà, tó ti ti ìlú òyìnbó, tó ti lọ nítorí case Mohbad. Àwọn ẹlòmíì ò gbójú hàn. Mr. Muyiwa has never stepped the shores of Nigeria láti bí ọdún 2 tí case ti bẹ̀rẹ̀. Kẹ́tì ẹ̀ sọ pé òkè nítorí distance ibi tẹwà, torí circumstances yín, but ìdójútì ló máa jẹ́ pé kí ló jẹ́ pé àwọn aráàlú tó wáyé pé lóòótọ́ ẹ̀jẹ̀ yín ni Mohbad, ṣé bẹ́ẹ̀ yẹn ló ṣe burú tó ni, Alhaji? Àwọn tí wọn bí Mohbad, yàtọ̀ sí pé ẹlòmíì lọ case Mohbad, àti àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ti lọ Nàìjíríà láàrin ọdún 2, wọ́n ti lọ lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. Mo bù kéré nìyẹn. Ẹlòmíì àtorí nǹkan míì lọ, àtorí pé ọ̀rọ̀ Mohbad, mo ti wà Nàìjíríà, jẹ́ kí n yà kémi náà lọ follow case. What are we talking about? Ẹ wá ń ṣe photoshoot, ẹ̀ ń ṣe ṣe bí the same baba Mohbad wọ́n ṣe photoshoot the last year, wọ́n ṣe fún Bukky Jesse.
A sọ pé ẹni tó bá ṣe dáadáa pé kó má gbà dáadáa. No, but must it be you? Must it be you? Àwọn èèyàn pọ̀ ń gbẹ, wọ́n pa ebi mọ́nú, ẹ̀yin dẹ̀ ń gallant káàkiri. Gbogbo àwọn nǹkan tí ò yẹ kó bá wọn lọ́wọ́ wọn, ọwọ́ wọn náà ti bá. Tẹ bá gbọ́ voice note yẹn pé ẹ every Sunday ni woman yẹn wá, and the woman call herself èèyàn Ọlọ́run. Àárín yẹn kù wọn kan lọ́hùn.
Ẹ tiẹ̀ rí tí wọ́n yẹn.
Àwọn ìyàwó lé ẹ̀ gbápálẹ̀ wọn lọ́wọ́ aláàjì.
Kò yẹ kí nìyẹn, ò yẹ iṣẹ́.
Àtàwọn people yẹn.
Bàbá náà dẹ̀ tó pera wọn ní pásítọ̀ pé èèyàn Ọlọ́run tó làwọn náà. Èèyàn Ọlọ́run kọ́ ni ó fẹnu ara ẹ̀ péré ilé èèyàn Ọlọ́run, àwọn èèyàn ló máa rí i, wọ́n máa sọ bẹ́ẹ̀.
Exactly, àwọn èèyàn ló máa rí emblem Ọlọ́run, àtàpọ̀ ọ̀tún, àtàpọ̀ òsì. Ìwọ pera emblem evangelist, àwọn pera wọn ní pastor. Ṣé theological school tó nǹkan tó ní kọ́ lọ ṣe nìyẹn? Àwọn ilé náà jẹ́ kó máa kó ìdọ̀tí sí àwọn tó yẹ pé they are really the men and women of God. Where are we going? This same woman ló gbé pè, ló ṣépè fún ìyá Mohbad. I hear with my own ears sometime last year tó ń sọ pé yẹn àdúrà àbí gbogbo ọmọ tó kù lọ́wọ́ ìyá Mohbad, báyìí ló ṣe máa rí fún.
Ah.
This same woman sọ pé tí bàbá Mohbad ò bá gbá bẹ́ẹ̀ ni.
Ṣọ́bìnrin Ṣọ́bìnrin Rich Grace yẹn?
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ah, kò parí.
Tó ń sọ̀rọ̀ ọjọ́ kan, tó gbé pè, tó ń sọ fún pé gbogbo ọmọ tó kù lọ́wọ́ ìyá Mohbad, báyìí ló ṣe máa rí fún, tó ń sọ pé kò ní jèrè wọn.
Wọ́n kàn forúkọ Jésù parọ́ ní jàre. Ọlọ́run pẹ́ ní kankan ní wọn jàre.
Alhaji, òun yìí náà ló tún sọ pé yẹn tí wọn bá gba positive result jáde níbi DNA, kíní kan ló máa ṣẹlẹ̀, wọn á pa bàbá Mohbad ni.
Kí ló dé tó fẹ́ pa wọ́n?
Kò yé mi. Òun ló máa bí Mohbad títí ẹ fi máa le.
Ọ̀rọ̀ òṣì tí ò ṣe.
Ẹ ṣé kò tí wá pa wọ́n báyìí náà? Wọ́n á ti rí ibi tó ti jọ tíra wọn dé náà. This is appalling. Ọ̀rọ̀ tó tiẹ̀ tó kò létí ni, Aláṣẹ, ẹ má gbàgbé pé almost last year ní bọ̀bọ̀ Junior Pàbí nǹkan, bọ̀bọ̀ yẹn kú. Mo rò pọ́n ti gba justice fún several people too. Orí Mohbad ní láì ṣe pé àfiṣe. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe tẹ́ ní nǹkan, ẹ̀dẹ̀ ń fọwọ́ dẹ nǹkan mọ́lẹ̀, ẹ̀ wá ń sọ pé ẹ̀ ń wá justice, ẹ̀ ń wá justice nígbà tá àdúrà wà ń bẹ̀ tẹ́ ẹ̀jẹ̀ kan gbé, ẹ̀ ń wá justice nígbà tí Blessing wà ń bẹ̀ tí ò sọ̀rọ̀. Ibẹ̀ ni Darusha wà, ibẹ̀ ni ìyá Mohbad wà. Níbo la tuntun wá fẹ́ gba justice táwọn ọmọ tiyín tó bá wà ń bẹ̀ tó ń bá sọ̀rọ̀, tẹ̀lé ń daṣọ bò, tẹ̀ ń sọ pé ẹ petition tó kan tó kọ́kọ́ wá gbé wá náà, kẹ́ screenshot yẹ, kẹ́ screen yẹ, torí pé ẹ sọ pé ẹ ní lọ́ọ̀yà, lọ́ọ̀yà ló mọ law, ẹ̀yin dẹ̀ ní pásítọ̀, ẹ dẹ̀ ti kọ́ ẹ ti ẹ̀yin náà ti mọ law nípasẹ̀ bàbá mo law wo lẹ mọ̀? You start from integrity. Where is your integrity? Where is your credibility? That people trusted you with little thing and you failed the whole public. Lọ bàbá SAN gan ti tàbà wọn bọ bàbá yẹn. And I'm still saying it, if the SAN knows that he cherishes his own credibility and his integrity, he better answer of the case. Because I don't see the case dying sooner. Wọ́n lè má fún one justice o, but a lot of people, their credibility is at stake. Èéfín ìwà kò ń pẹ́rú. Ìwà bàbá Mohbad, wọ́n fi pamọ́ ni. Abájọ tí Wùnmí ṣe sọ pé tó bá mọ bàbá Mohbad ni wọ́n á ṣe báyìí fún wọn. So what are we talking about? Wọ́n dẹ̀ ń rubbish yín. Inú chat náà láti ti gbọ́ tó ń pè tó ń sọ pé that bastard father. Ẹ̀dẹ̀ ń jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ṣẹ mọ́ yín lára. But ìyẹn ò define wá pé kí n má get justice. Maybe the justice has to start from Baba Mohbad. So Alhaji, I don't mean blame àwọn tó máa sọ pé àwọn ready láti ṣe báyìí, láti ṣe báyìí fún wọn, because ó ti rẹ ọkàn everybody. Agídí làwọn èèyàn fi náà fi dúró. Ìmọ̀ràn tèmi ni pé ẹ jẹ́ káwọn èèyàn kan bá àwọn tó ti jẹ́ pé àwọn tó jẹ́ veteran nínú criminal law, nínú irú case Mohbad, kan bá wọn sọ̀rọ̀, àwọn tó bá yẹ pé wọ́n lè ràn wá lọ́wọ́ even without giving them any money. Jíde Ayébọ̀bọ̀ ti sọ lánàá or last week wípé a ti rí àwọn kan tó jẹ́ pé wọ́n wò ṣe tó jẹ́ pé Ọlọ́run máa lò fún wa, kán béèrè lọ́wọ́ wọn pé nǹkan tó wà nílẹ̀ yìí, which way do we go? And ohun tí bàbá Mohbad ṣe is prosecutable under the law. Wọ́n fi ń ṣe trust wípé wọ́n contribute owó for a particular cause, for an objective. Ẹ wá bá Yomi Fabiyi ìwé, ẹ̀ ń sọ pé àwọn èèyàn kan wọ́n fowó ọmọ yín gbowó. Owó wo lẹ fún Yomi Fabiyi? Ṣé place ẹ̀ lórí salary ni? Ṣó ń gbowó lóṣooṣù ni fún iṣẹ́ tó ní ẹlẹ́ni ṣe? Orí CCTV, ẹ̀yin àti mú ìwà ẹ̀dá mọ́rú lọ́wọ́, ẹlẹgbẹ̀yìn yọ sí Ó mú 3 seconds, ẹ dàrú. Ó lọ sí Pàǹtí, ẹ lọ sí zone 2, ẹ tún lọ bá wọn bẹ̀, ẹ lọ gbọ́. Ẹ dẹ̀ sọ pé ìwà justice. Ẹ dẹ̀ sọ pé ìwà justice. Ẹ wá jáde ní nǹkan tí SAN ṣe fún yín tẹ́ yín lọ́rùn. Ṣé SAN ló lówó tán sọ fún ni? SAN ò ṣẹṣẹ fiṣẹ́ fún yín lọ́fẹ̀ẹ́.
Àbí ká má gbowó.
SAN ò ṣe ṣiṣẹ́ fún yín lọ́fẹ̀ẹ́. Gbogbo àwọn appearances tí SAN lọ, ṣọ́ọ̀fẹ́ náà lọ síbẹ̀ ni? Yàtọ̀ sí pé nǹkan tá àtúmọ̀ tó wẹ́ pé àwọn kan tuntun lè ti máa ṣe fún SAN behind just to make sure that we get just justice. Ẹ tún ṣe tán, ẹ tún sọ pé ẹ tún ẹ lọ síbi tí SAN pé ti ń ṣèyàwó fọmọ. Yes, a sọ pé kéèyàn má ṣoríire. We wish everybody well, we wish the SAN well. The same ìyá Grace náà ni àwọn náà sọ pé wọ́n lọ gba, wọ́n lọ ṣe bóyá alága àdúrà or what have you. That's conflict of interest.
Ìránṣẹ́ Ọlọ́run.
Alhaji, Nàìjíríà lèmi ti rí tó yẹ pé a sọ pé kò sí crime all over the world o, torí pé ibi tí ẹ̀ṣẹ̀ ò sí lòfin ò sí, torí pé wọ́n mọ̀ pé àwọn èèyàn wọ́n máa ṣe àṣemáṣe ni òfin fi wà, ni law fi wà, ni constitution fi wà. But kí la ṣe sí? Ẹ wá sọ pé àwọn ọlọ́pàá wọn bá yín dá sí. Ẹ̀yin gan tẹ bá wọṣọ ọlọ́pàá, tẹ bá ṣiṣẹ́ ọlọ́pàá, àti rí nǹkan tẹ fẹ́ ṣe. Wọn bá yín dá sí, wọn ní kẹ wá sábùjá ẹ, wọ́n ní ẹ wọ́n ti sọ pé kí lẹ fẹ́ ṣé, ẹ dẹ̀ ti sọ nǹkan tẹ fẹ́ fún wọn sìn.
Àbí.
It's a total disgrace. I'm appalled. And I think from my own submission, Alhaji, I think from what I'm saying, Baba Mohbad is an hypocrite. He was just pretending all along, honestly.
Tó dẹ̀ fi mú ẹ̀yin Tó fi mú ẹ̀yin gan tẹ́ fi ń sọ̀rọ̀ báyìí because ẹ̀yin gan ò kí ń condemn èèyàn.
He has said it with his own mouth. Yes. At all. But Alhaji, téèyàn bá débi, ṣé mo pé tẹ bá fight fún yàn, ó ní nǹkan tẹ rí tẹ fi fight fún onítàn.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá dẹ̀ tẹ dẹ̀ continue láti máa fight, tẹ bá dáàrin kan tó jẹ́ pé gbogbo ìjà tẹ̀ ń jà fún ẹ, tẹ̀ ń fight fún, ó ń dàbí pé wọ́n gbégan dínú ẹ̀. Ẹ dẹ̀ ń rí àwọn tó ń sọ pé ẹni tẹ̀ ń fight fún kò worth láti fight fún. Wọ́n dẹ̀ fún yín ní ẹ̀rí, wọ́n fún yín ní evidences. Ṣẹ́yìn náà ẹ̀ ní take a step back ni?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé yàn fool now. Like I said, we invested in Mohbad case. A dẹ̀ support Baba Mohbad in good faith pé kò lè dà wá. Good faith yẹn òun la máa gbé dé court. Pé why we put him there is because we acted in good faith. Ẹ lọ wo law, either law of contract, civil or criminal, èèyàn ní right lábẹ́ òfin láti act pẹ̀lẹ́ lòmíì in good faith. Pé ah, based on nǹkan tí mo rí ni mo fi fi ọkàn tán, ni mo fi bá lò, ni mo fi gbà tí ò jẹ mí lówó rí, tí mi ò dẹ̀ kówó sí lọ́wọ́ rí, and it's permissible under the law. But now tó ti fail the trust yẹn, it's suable. You have failed the contract of agreement. It's a breach. Ẹ wá ní káwọn èèyàn kan dákẹ́. Ṣe báwọn jáde, àwọn èèyàn jáde ìgbà tí African TV tó ní ẹ pé kínní tó ní òun fẹ́ ṣe wọ́n yà ẹni kó má fọ òkú ọmọ yín gbowó. So many like that. Ẹ̀yin ò ti jáde sí TikTok ni. Gbogbo monetization tí owó tẹ̀ ń rí lórí ìgbà tẹ̀ ń jáde, àwọn tó ń bá yín gbà ẹ ṣe ní káwọn yẹn máa kówó lọ. Ẹ dẹ̀ sọ pé àwọn kan fò wọ́n fòkú ọmọ yín gbowó. So many people náà ti mọ nǹkan tó ti ná, tó ti lò lórí case Mohbad. Ó dẹ̀ ti rẹ ọkàn everybody. Wọ́n dẹ̀ tún fẹ́ jà, ẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ láti jà. Wọ́n ní kẹ́ sign nìkan, ẹlẹ́ẹ̀ní sign ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní sign, ó yẹ kẹ́ pè wọ́n jókòó ni. Kì í ṣe pé just operate like that. Yeah, okay, area báyìí, ẹ ṣe jẹ́ ká fojú wò, ẹ ṣe jẹ́ ká fojú wò. Ẹ ṣe sọ pé kọ́ máa ẹ ṣe sọ pé àwọn ọmọ ní àwọn ní kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. But he will laugh last, laugh best, because àwọn tó tì wọ́n débi báyìí, àwọn náà ti jọ jà fún ara wọn yìí. Ẹ̀ ń sue president. Kí ni president ní ṣe pẹ̀lú case Mohbad? Ṣé òun ló ní pé kẹ́ má sòótọ́ ni? Ṣé òun ló ní kẹ́ róòtọ́ kẹ́ má sọ? The same thing we said about Lagos State Attorney General. Ẹ̀fẹ̀ tẹ́lẹ̀ ń palàpalàpà. Ẹ ní kí Lagos State kó bá yín gún àwọn ọmọ yín tó wà ń bẹ̀. Àwọn ọmọ tí yín tẹ sọ pé ẹ̀rí lọ́dún kan, ẹ ní kó bá yín kó wọn, ẹ ní kó wá lórí ọ̀fẹ́ wọn lọ arrest ẹ, ẹ lọ gbàálẹ̀. Ẹ ní kó bá yín gbé Blessing.
Ah, kódà.
Blessing tó mọ ọmọ tó sọ pé ayé dùn kí Mohbad máa bọ̀. Aláàjì, máa parí báyìí. Máa parí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣe mọ̀.
Ẹ ṣé gan ma.
Yes sir. Mo fẹ́ mú kan, mo fẹ́ kọrin.
Ẹ ṣé gan.
Yà. Hello.
Ẹlẹ́fẹ́ kọrin.
À ń gbọ́ yín mà.
Hello, Aláàjì. Bẹ́ẹ̀ ni sir.
Ó yá mà.
Yà, orin tí mo dẹ̀ fẹ́ kọ náà ni àti gbọ́ rí ẹ̀hún rèé.
A ó pàdé létí odò tẹ̀sẹ̀ áńgẹ́lì ti ṣẹ́ tó mọ́ gàrà bí kẹ́sítálì lẹ́bàá ìtẹ́ Ọlọ́run.
Àbáṣe ìmọ̀ká má jẹ́ kọ́ o.
A ó pàdé.
Ẹ ṣe mọ̀.
A ó pàdé létí odò.
Ẹ ṣe mọ̀. Ẹ ṣe mọ́ mi.
Odò dídán, odò dídán náà.
Ah, oh my God. Ẹ ṣe mọ́ mi. Ẹ ṣe mọ́.
Odò tó ṣàn lẹ́bàá ìtẹ́.
Ó ti ẹ tó ń sàn. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ́.
Bẹ́ẹ̀.
Yes
Ẹ sà, ẹ máa.
Kẹ́lómi máa kọrin mi, ẹ dákun o.
Ṣé mo pé mo understand nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ yẹn tí wọ́n ṣe ní pé ṣé mo ọ̀sẹ̀ tó kọjá òun ni Ló pọ́dún 2.
Ló pọ́dún 2.
Ẹ kalẹ́, Alhaji.
Àdẹ̀rà.
Kẹ́lómi yà mọ́ kọrin mọ́.
Ẹ̀gbọ́n àdúgbò.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ kalẹ́, àdẹ̀kú second program. Ẹ má bínú pé mo pẹ́ wọlé.
Àti ẹ̀ ti fáìní owó tẹ́sí san ti wà ńlẹ̀. Account number ló kù tá a kàn send fún yín níbi tẹ́ ẹ̀ san sí.
Wàhálà. Ẹ má worry. Ẹ má worry, second bank ni mo ń lò, ẹ má worry.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Alhaji, ẹ kalẹ́. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa lọ́lẹ́ màmá kú lọ́lẹ́ màmá, ìyá táyé ṣe, ìyá bọ́ba ṣèlú, grandma fín, great grandma, ó pẹ́ díẹ̀ láti gbọ́ òun grandma fín náà san gbogbo àyà lóde, ìyá kìtì, everybody. Alhaji, voice yín rí bákan bákan, ṣé kò sí?
Ẹ ara kan fẹ́ sinmi ni, ṣùgbọ́n á fún
Ìsinmi. A máa fún.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, fáráǹsì mi ò, ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣe sá.
So sáà ni mo gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, so mo gbọ́ bá accountability ni wọ́n ń sọ̀rọ̀ nípa àbí I don't know, because mo pẹ́ wọlé.
Ẹ ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Bukky Jesse sọ pé tó bá fẹ́ ṣe DNA ọmọ yẹn, ó ní kí bàbá rí i pé VDM wà ń bẹ̀. Ó ní tí VDM bá ti wá sí ń bẹ̀, ó ní tá a gbọ́dọ̀ retí ni pé positive ni wọ́n máa fún wa. Ó ní tó bá sì ti fún wa ní positive, ìtọ́ máa sọ fún bàbá ni pé since tó jẹ́ pé Mohbad ló lọ́mọ, àtẹ̀yìn àti Wùmí, ẹ mọ̀ débi ogún o. Ìgbà ọmọ bá pé 21, yóò mọ̀ lo nǹkan rẹ̀. At 21 ọmọ, kí ni éèjì bàbá máa wà?
Bàbá ti máa travel out.
Ah, pé so ó mì pé bàbá ò ní rí nǹkan kan gbà nìyẹn ni Bukky Jesse fi wá advice wọn pé tó bá rí bẹ́ẹ̀, kàn rí dájú pé wọ́n fi VDM síbẹ̀ tó bá fẹ́ ṣe DNA. Mo níwẹ̀ ìyẹn tí bàbá bá ready ṣá.
Alhaji, ṣe rí Bible ti sọ pé tí ọgbọ́n bá pọ̀ jù fọlọ́gbọ́n, ọgbọ́n náà máa ń pa ọlọ́gbọ́n lára ni. Bible ló sọ bẹ́ẹ̀. Ṣe rí, bàbá Mohbad kò mọ̀ pé wọ́n dẹ kòtò lẹ̀ síwájú òun ni. Ṣe rí, kí ló ń lé ń bẹ̀? Ẹnu wọn ti sọ pé kẹ lọ just DNA lẹ́yìn fight fún, fine. Tó bá fẹ́ fight DNA, ẹ fight ẹ pẹ̀lú inú kan, àyà kan ni. Kí ló lè fún yín ní best result? Alhaji, ṣe rí Nàìjíríà tá a wà yìí, everybody ti wà compromised. Hardly la fi ń trust ara wa, bọ̀ kò wá sí bó ṣe lè le tó kó má kó ẹnìkan mọ́ ni. Alhaji, ọ̀rọ̀ tá a ti ń sọ yìí, òun náà ní Bukky Jesse tún sọ yìí, and ọ̀rọ̀ yìí, platform ló lọ́kọ́ ti jáde wá. Ipe tí bàbá Mohbad bá fẹ́ true DNA lóòótọ́, kí ó wà ń bẹ̀ nígbà tí wọ́n mú sample Liam, kọ́ mú sample Liam lé wọn lọ́wọ́, kọ́ wá lọ bá Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat ní Ìbàdàn, or VDM or Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí wọ́n gba sample ní sojú lọ́yà dókítà àwọn people tí mo dárúkọ yìí pẹ̀lú sample Liam tí wọ́n mú lójú wọn, kí dókítà àwọn mẹ́ta tí mo dárúkọ ẹ̀kọ́ nu wọn ó carry out test yẹn. That's the only way tọkàn wa lè fi balẹ̀ pé yes, tó bá wá positive, àmọ̀ pé kò sáyédèrú bẹ́ẹ̀. Tó bá dẹ̀ wà negative, àmọ̀ pé correct ni. But ọ̀rọ̀ tá à ń sọ yìí kò wọ bàbá Mohbad létí rárá rárá tọ́. Àwọn sì ń dúró dò pé ìkan l'abroad, ìkan Nàìjíríà ni. So wọ́n ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
Kẹ́rìtà abroad yẹn, Múyìwá ló wà ní in charge ẹ̀. Nǹkan tá a dé bá ní first autopsy, second autopsy lọ́la tún máa dé bá, because nígbà tó fẹ́ ṣe second autopsy, Aláàjì, tẹ́ bá rántí, Múyìwá sọ fún Bukky Jesse àti Bukky Jesse pé Mr. Múyìwá, ṣé ẹ trust àwọn tó fẹ́ ṣe autopsy yìí? Múyìwá sọ fún Bukky Jesse pé kó máa ṣe autopsy yẹn nígbàgbà, wọn ò lè rí ikú tó pa Mohbad. He said it. Ìyá Mohbad náà sọ. Tẹ́bádẹ́ bàbá Mohbad léèrè, á sọ fún yín pé ó wà intact. Àwọn tó ṣe kinní yẹn sọ fún wọn pé kò sí problem, even wọn ò tí ì já envelope yẹn, àwọn gbọ́ ò rí. But nígbà tó máa gbé result second autopsy dé court, ṣe mọ̀ pé full sheet náà gbé fún wa lọ́wọ́, gbé lé wa lọ́wọ́, wọ́n ti já. Òun mo fi sọ fún yín pé tó bá jẹ́ pé lóòótọ́ o, bàbá yìí nídìí ọ̀tọ̀ ẹ̀ DNA yìí ní tòótọ́, route mẹ́ta tá a kà lẹ̀ yìí, at least kí méjì inú wọn ṣùgbọ́n owó tó wà lálọ́ tó owó tó wà tó donate fún wọn, èló ló fẹ́ fi ṣe DNA nú ẹ̀? So kí wọ́n ṣe lọ́nà méjì líǹkì àti wọn tọ́nà méjì tí wọ́n bá mú same result jáde, Aláàjì, kò sí case mọ́ o. But ṣé bàbá Mohbad, ṣé wọ́n gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ? Òṣìṣẹ́ náà tuntun sọ fún wọn sì pé tó bá pé lóòótọ́ wọ́n fẹ́ correct result, kó yẹ kí VDM wà ní ibi tí wọ́n ti fẹ́ ṣe. But ṣé bàbá Mohbad máa tẹ̀lé lànà táwọn èèyàn ń fún wọn? Wọn ò ní tẹ̀lé. So àpamọ́ tó ti jọ ní plan tó ti jọ plan ló wà lọ́kàn tiwọn. Wọn ò dẹ̀ mọ̀ pé bá a ṣe gbọ́nlé ọkọ náà la gbọ́nlé àlè. How old is Wùnmí? Ọlọ́run má fi kú tó yá pa wá. Tó bá lọ nígbà tí ilé ẹ̀ ń bá pé 18 àbí 21, ẹ̀ á dẹ̀ kọjọ́ rí Wùnmí, ẹ̀ á dẹ̀ kọjọ́ rí Wùnmí, Wùnmí ò tí ì 50.
21.
So ìgbà yẹn lọ́sẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ náà, ẹ wá á di 21 àwọn ojú rí bàbá, kí ló kù lẹ̀? So bàbá mọ̀ pé àṣẹ ní ṣera ẹ̀, ó rò pé òun ṣèyàn ni. Ọ̀rọ̀ òun tọ̀rọ̀ làwa ń sọ bí tí gbogbo èèyàn mú wa lọ́tàá.
Àtọ́bọ̀ alọ́ta àtọ́dẹ̀ mú alọ́ta gan náà, àwọn náà tó ti róòtọ́ rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti forí kò ojú wọn sọ pé pàṣẹ ti mọ̀yá lé, ó wà lórí àjà fún yàwó alájà wa wọ̀rọ̀ yìí o. Kẹrí wọ́n ti rí ìrànṣẹ́ bàbá Mohbad ní àti 2023 o December. Tẹ́ bá rántí, màá rán ilé tí sìn. Yèyé òkè sọ̀rọ̀ yẹn gbà yẹn pé àwọn lálà wọn rí pé wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sórí bàbá Mohbad, wọ́n wá sọ sínú iná.
Ok, òótọ́ ni o.
Tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn gbà yẹn wípé gbogbo yẹn wá ń gbàdúrà fún bàbá Mohbad lójú àlá yẹn, wípé from nowhere ọwọ́ kan dẹ̀ wá, ó fà wọ́n jáde.
Òótọ́ ni. Ah.
Now ọwọ́ tó fà wọ́n jáde ẹni advice gbogbo yẹn fún wọn sìn o, tí wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí o, wọ́n ti wà nù náà yẹn already báyìí. Alhaji, from A to Z kìíní yìí, kò sí kankan tí mo gbàgbé o, ó wà lórí mi báyìí ni.
Kódà ẹ try.
Now òun là ń sọ fún wọn yìí tí wọ́n ń ketí ọ̀gbọ́n sọ báyìí sí, but tí ìdí bá gbàdé, Alájì, tó ń dì ló máa padà dà. Èyí tó kàn máa dùn irú àwa yìí ni pé time wa tí wọ́n fi ṣòfò, mental health wa tí wọ́n tọ́ ìpẹ̀lú, iṣẹ́ wa tí wọ́n tọ́ ìpẹ̀lú, òun ló máa dùn mí jù.
Máa ké ló.
Ẹlòmíín sunkún sunkún sunkún.
Bàbá tó bímọ gan, ìyá tó bímọ gan, omi okú òyìn ẹkún òyọ lójú ẹ̀.
Lọ fọ́ tó ṣe.
Àwọn tí wọ́n mọ alájẹ, ẹ má ìparọ́ fún yín, Nàìjíríà ni mo wà, mi ì mọ Mohbad rí, mi ò gbórin ẹ̀ rí, because gbogbo orin yìí Naira Marley márùn tó ń gbọ́, èmi ò dẹ̀ kí ń gbórin Naira Marley. Mo ètò orin ẹ̀, mi ò lè play ẹ̀ fọ́mọ mi kó gbọ́. Ìgbà tó wá kú tí mò ń rí ní ọ̀dà ìdábúlẹ̀gbà tó ń gbé signpost "Justice for Mohbad", tó wọ́n pé ta ló ń jẹ́ Mohbad, àbọ̀mọ Ghana ni, because orúkọ yẹn mi ò gbọ́, ló sound somehow. Mo bá mú fóun, bá Google ẹ̀, ìgbà mo ṣe wá rí gbogbo details ẹ̀ pé ọ̀dà náírà kíní kan ẹ̀ minus kíní kan ló wà kíní kan. Mo sọ pé àsọmọ Nàìjíríà lọmọ yìí, mi ì gbọ́ rí. Ẹ wá wo bí ìrìnàjò yẹn ṣe bẹ̀rẹ̀ náà. Ṣé àkókò náà nínú àwọn èèyàn náà Bó ṣe rí nìyẹn, wọn ò mọ̀ rí. Bọ́ irú kú tó mọ yìí kú yìí, ẹ tó bá jábí amọ̀ gidi kò gbọ́dọ̀ gbọ́ sírú nǹkan báyìí kó wá fò dáhùn pé kò sí nǹkan tó kọ òun. Òun ló mú ọ̀rọ̀ tó fi ṣùgbà bàbá Mohbad láti lẹ̀ pé we must find justice for this gentle soul. Báwo wà lé ní kí ló fi sọ fún everybody? Àwọn ti gbajúmọ̀, àwọn ti lówó wọn, àwọn tí wọ́n sọnù first ìdádúrà yẹn pé ẹ ṣé tí justice bá lọ tán, kí làwọn fẹ́ máa jẹ?
Ṣé nu voice note yẹn?
Ẹ̀yin náà imagine. Yes. Èmi náà pè náà, ó gùn, voice note yẹn gùn, ó bí one hour plus or close to 2 hours ní show yẹn pé tí justice bá tọ́lẹ̀, kí làwọn fẹ́ máa jẹ? Ẹ ìgbà náà ṣẹ̀fẹ̀ gba SAN pé wọ́n wá ní kó òun sign kíní kan, òun ò ní sign o. 15 minutes ẹ kọ́kọ́ wá fóun lọ́fẹ́ lọ wéèsì dànù láti gba lọ́ọ̀yà. Ṣé táwọn lóye tẹ́lẹ̀? Ṣé ọ̀rọ̀ tí lẹ́yìn afẹ́ sọ kọ́ làwọn ti ń sọ yìí, àbí kí ló ti fẹ́ sọ tó jẹ́ tuntun? That's what he said tariff then. A dẹ̀ sọ̀rọ̀ yẹn ní early 2024 ló ti sọ̀rọ̀ yìí. Kẹlẹ̀ ọ̀gá bàbá yìí àti ilẹ̀ ní tó máa jẹ, ní tó máa kó jọ ló ń wá, not pé ó really wá justice for Mohbad. So tí ó bá ṣọ́ra, èmi tẹ̀ ti mọ̀ pé positive ló máa, because arrangement ti wà lẹ̀, ó wá kù sí lọ́wọ́, because àwọn tó máa ti tó onírúurú náà ló máa ti padà ẹ̀. Ìyábọ̀ Òjó tó sá kúrò Nàìjíríà, ó ń seek asylum lọ́wọ́, wọn ò fún ni. A máa gbókèrè tafà sínú mọ́lẹ̀ ni gbogbo ọmọdé wọn bọ́ ṣe ń rò. Nàìjíríà la wà. Àwọn tẹ́ ń pè lọ níjọba yín pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó yẹn, wọ́n jọ ṣiṣẹ́ hand to hand ni. Sọ̀rọ̀ má lànà ẹ̀ ṣe mí, because tó bá délẹ̀ tán wẹ́ kò lè ké jáde fúnra gbára pé kọ́ gbà òun mọ́, because aṣọ òní bọ́ mọ́ yẹn mọ́. Aláàjì kan tí mo ní kémi tún contribute ní ẹ ṣe gan.
Ẹ ṣeun, ayé kò tó, ẹ ṣeun.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́. Ó ga o.
Níṣẹ́ bàbá Ẹja máa lọlé, ìyókù di ọ̀la.
Aláàjì.
Ẹja tó pàdé lọ́la o ní dídí aago wa tá a máa ń fi pàdé sí. Ẹ dágbére fáwọn aráalé kí yòókù kó di ọ̀la.
Ṣe rí Gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń yàyàn lẹ́nu pé kò tiẹ̀ yẹ kó lọ báyìí báyìí kọ́ ló yẹ kó ṣe wà. Ó yẹ irúgbà yìí, ó yẹ ká máa jubilate báyìí ní pé A ti rí justice, a ti mọ tó rí justice dorí kọ, àmọ́ bí ó ṣe fẹ́ rí náà ló ti rí yẹn.
Bẹ́ẹ̀ni.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ náà ni.
Bẹ́ẹ̀ni.
Lágbára Elédùmarè, iná ọmọ kò ní jó ẹnìkan.
Àmín, àmín.
A ò ní fojú sunkún ara wa, irọ́ náà ni. Àdúrà abẹ ni pé kẹlẹ́yìn kó má ṣíwájú.
Kọ́dún dẹ̀ jìnnà síra wọn.
Kó dẹ̀ jìnnà síra wọn. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó tún dìgbà kan náà, ó dàárọ̀.
Tó ẹ̀yin aráalé, ìyókù dọ̀la o, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.